Hello, house. How y'all guys doing? Hey, rí mi for 2 days. You the people didn't even ask of me. Because for 2 days I did not put on this live chat. Mo kàn ra wà quiet ni. Mo ra ń ṣe kíni? Mo ra wo bó ṣe ń lọ. Hmm? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé wà okay? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ah, summer ti bẹ̀rẹ̀ ní UK o. Ooru mú débi pé, ah, the heat no be from here. Mo tiẹ̀ fẹ́ ṣeré lọ sí Oxford Circus. Ọba ò tí ì lọ bẹ̀rẹ̀ kí n gbé ṣeré lọ síbẹ̀ kó lọ tún rí another side of the world. Ẹ jọ̀ọ́, bá mi share show yìí. It's getting very warm. Hope you've all booked your holiday. I can't wait for my summer holiday. Holiday méjì mo book tó gbáski. Ish. Àní dààmú. I can't wait. Ẹ bá mi share, share, share. I don't want to use the other page. I'm going to wait for people to get the notification. Join me so that we can do this. Fetugashe Kinat, how are you, ma? Akombi Esther, how are you? Ẹ káàbọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ lu ẹ̀bà tán ni. Ẹ̀bà yẹn débẹ̀ bàjẹ́. Ẹ̀bà tọbẹ̀ ilá tó gbáski. Ẹ̀bà gbígbóná nìkan ṣe tútù o. Nígbà yẹn lè máa sọ pé mò ń jẹ ẹ̀bà tútù o. Mi ò jẹ ẹ̀bà tútù o. Ṣé àwọn èèyàn rí mi online ṣá? Ṣé ń rí mi? Ṣé ń rí mi? Ẹ join, ẹ join. Ẹ join, let us quickly do this one. It's just a quick one. Ẹ join, ẹ join. Sister Kemi Moshood, how are you, sis? Mi mọ̀ wá tí Facebook ó ń slow kó tó máa fáwọn èèyàn ní notification. Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù káwọn èèyàn rí pa wá online, káwọn èèyàn wọlé. Sister mi Kẹ́mi Moshood mọ́ wa pa bàjẹ́. Ṣé wà? Sister Olúpìtàn, báwo? Ó máa ń da kéèyàn máa mọ̀ọ́rè. Mo rántí ìgbà tí Sister Kẹ́mi Moshood. Ah! Àǹtí yẹn ó dúró ti mọ̀mọ́ gan-an. Anywhere báyìí, Sister Kẹ́mi máa máa kó fún mi, á máa kó fún mi, á máa kó fún mi. Máa pé kí lè ta láǹtí gan. Ọjọ́ táǹtí yẹn náà jẹ́ tiẹ̀ báyìí, mo gbé one by one ló máa kàn wá. Ẹyọ kankan ló máa kàn wá, ẹyọ kankan. One after the other. Reduce background noise. Hold on, let me try this. What's this stuff here? I don't know. Hold on, let me try this. What's this stuff here? I don't know. Only reduce background noise. Is there any changes in the voice? Only reduce background noise. Is there any changes in the voice? Only reduce background noise. Èmi kàn fẹ́ fi mọ nǹkan tó jẹ́ ni o. Mi ò mọ nǹkan tó jẹ́. I'm trying to see other stuff on Facebook. Is that get me na true now? Ah.
Ẹ mọ̀ tẹ́ ṣe máa ń kó fún mi ńgbà yẹn ni tẹ́ máa ń kó bò mí gbòsàgbòsà máa pè kí ló dé? Ah, you really loved her. And most people did though. Mi ò kọ́ mọ nǹkan tó máa anyway ṣáàjẹ́ make she no come dey shout your name later, because that's when she will start screaming your name later. Ìpá àjọ wà nú group kan bí tá a ti jọ ń sọ̀rọ̀ ni. Meanwhile, that's not true. I don't do rubbish. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Odoshan shares, let people see that I'm online. I don't know why mi mọ̀ bóyá tí notification ó ń slow lórí page, and I don't want to use the other page. Anything that has to do with shows and everything, ibi tí n ti máa ma ṣe lélẹ̀. Anything show, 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 ibi tí n ti máa ma ṣe lélẹ̀. Okay, I go by the name Dorcas, Dorcas Adeyinka. Ààrẹ Yèyé Táyé ṣe tó gbaskiliciously gbaski. This particular show is for Lizzy Anjorin. I think it's been about probably maybe say 2.5 years, okay, since I last replied or even talk about her. And that's because tí mo bá ti rí pé ènìyàn ti ń ṣe èrè, okay, tí mo bá ti rí pé ènìyàn ti ń ṣe èrè, repeating the same thing and doing the same thing every single day, ẹ lè ever rí mi ọwọ́ mi ń bẹ̀ pé kí wọ́n máa bẹ́ nìyẹn kájọ máa constitute a nuisance, and that's why I just blanked her off. And obviously, even with me blanking her off, anything that has to do with Dorcas, she puts her mouth into it. And what I used to do is whenever tí mo bá ti rí pé put her mouth into it, I will just go on any platform tí mo rí pé wọ́n post kìíní ẹ̀sìn, èmi náà bá drop comment síbẹ̀, bóun náà ṣe máa ń drop comment káàkiri fún mi. And I have screenshot of everything. Okay, like I always say, I spent 10 months in Nigeria, so I know. Jẹ́ kí èmi náà lo jẹ́ ń lo slogan yẹn, I know my onions and tomatoes. Jẹ́ ń yá slogan yẹn lò. So when it comes to pókè pé ẹjọ́ ẹ̀rọ, when it comes to pé kéèyàn ṣe kíni, kéèyàn ṣe case, mo mọ nǹkan tí wọ́n ń pè ní case, mo dẹ̀ mọ bọ́n ṣe ń ṣe kíni, mo mọ bọ́n ṣe ń ṣe tó gbaskiliciously gbaski. Ṣé ń gbọ́ mi dáadáa ṣá? Èmi náà ti ṣe kíni, mo ti já sí ní ibo nílùú Nàìjíríà tó ṣe kíni tó mú yes, yes, yes. Always keep your evidence, keep your proof of everything that people are doing. And once you do that, you will never ever have any issues. You know? Hey, hold on one second. One second, please. So, kò jù bẹ́ẹ̀ lọ. And let me tell you something. As far as Nigeria is concerned, okay, if somebody, anybody bá ṣe anything fún ẹ, all you need to do is to keep your own evidence as well. When it is them doing this and you doing whatever the same thing, there is no issue. When I came back from Nigeria and I decided to keep quiet, a lot of people thought maybe Lizzy warned me on anything, or bóyá ó bá mi ṣe case kan tó wá ń win ni, bóyá torí ẹni Dorcas fi dákẹ́ tí ò tiẹ̀ lè sọ̀rọ̀, tí ò tiẹ̀ lè ta sí mọ́. And I just used to laugh. First of all, I came back, I was pregnant. She kept doing shows back and forth, which I have proof and evidence of. I didn't bother. Mo kàn wò pé ọmọ, get out, get away. So, and I had the baby, she did her show. Olórin Pàjáwìrì started his own, she did her show. Anything that has to do with Dorcas, she puts her mouth inside. And I just look at her from afar. So this morning, on this issue of herself and her brother that is trending online, which obviously she started, okay. The issue of her and her brother, she started it. Of course, kí ni nǹkan tó fà tó fi start yẹ? Òun leléyìí. Òun àtàrákùnrin, I don't really know him like that, like that, okay. If you check on my wall, when actor Arijan, when he had his show about Lizzy Anjorin, Iyabo Ojo, Biola, gbogbo ẹ̀. I actually went after Arijan. You can go and check that show is on my YouTube. Okay. I went after him. It's not somebody that I talk to. It's not somebody that I communicate with up till now. I don't have no affiliation or anything like that. Nothing connects us together. We are two different people. So I obviously spoke about him and I was like, that show you did is wrong because we all know how Lizzy Anjorin has been going for actress Iyabo Ojo. And I decided not to talk about all her shenanigans with actress Iyabo Ojo because if I had put my mouth inside it, they will say that, oh yeah, it's because of Dorcas. That is why it all went gaga. If not for Dorcas, Lizzy will not be talking about Iyabo Ojo. Dorcas, she was defending Iyabo Ojo. That's why Lizzy is after Iyabo. That's why I kept quiet about it. But the whole world can obviously see now that Lizzy Anjorin is a nuisance, a pure nuisance on our cyberspace. Now, issue ìwọ àti brother ẹ̀ ó wá ń trend online, which is the one that I am personally interested in, okay? Yes, bí issue yẹn bó ṣe wá ń trend online, everybody ń ganu sí i, everybody ń sọ̀rọ̀ lé lórí, àwa náà ń sọ̀rọ̀ lé lórí, àwa náà ganu sí i. Ah, ah. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, látọjọ́ ètò tí ń sọ̀rọ̀ mi, did you see me reply you? No. Did you see me put my mouth? No. I blanked you off because I don't reply non-entity. I don't reply nuisance. Ṣó wá rí, ó ní nǹkan kan tó máa ń ṣe, and that's one thing that I don't like and I will never like it. The idea of you coming online and saying that your Adabi is working, most especially now that ìyá yín, your godmother, Esabod, you know she's your godmother. She's the godmother to your daughter. Most especially now that she's obviously constituting nuisance. All right? And you all believe that, well, you especially, you believe that because Esabod ń ṣe bí ẹni torí ẹ̀ ti gbálẹ̀, that means that pé àwọn oògùn wèrè kan that you are doing is working, or your àdàbí olórí burúkú kan is working. That is why tí mo ṣe ṣe kíni tí mo ṣe ganu sí ọ̀rọ̀ brother ẹ̀. That is why tèmi náà ṣe wò pé okay, ah, any video tí mo bá ti rí online, èmi náà máa post ẹ̀. All your brother's video that I'm posting, I am seeing it online. Don't you know your brother Facebook page? Your brother is posting something on his Facebook page. You don't want me to repost it on my wall. Are you whining me? Are you okay? Ṣé òun ṣe pé o forí gbálẹ̀ láti kékeré? Ṣé nǹkan burúkú kan kò máa ṣe ẹ́? Who gives a fuck? Tó bá pariwo, kó máa sunkún, kó máa ṣépè, kó máa gbọ́ látòkè, kó máa fi tìsàlẹ̀ wọlẹ̀, kó máa dorí bolẹ̀, kó máa ranjú, kó máa yasó, kó jókòó síbẹ̀. Look at the way you look 3, 4 years ago. Is that how you look right now? Every day you are looking more ugly. Every day you are looking more terrible because you refuse to give yourself peace of mind. So it is because of that, Adabi is working, Kinika Pro Max, olórí burúkú kan. That is why I decided to ṣe kíni tí mo fi wò pé, ah, anything tí n bá rí lórí wall bọ̀bọ̀ yẹn, èmi náà máa repost ẹ̀. Bí n dẹ̀ ṣe máa repost ẹ̀ lọ nìyẹn, nothing will stop me from reposting it. Because there is no Adabi anywhere. Let me tell you something. Bí wọ́n ṣe jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́. A máa fín ẹ lọ́rẹ́, ẹgbà gidi, fínfín gidi burúkú. Tó o bá sọ pé okay pé you can beat somebody, you can ṣe kíníkan kíníkan, àwọn ẹgbẹ́ tèmi gan á ṣe kíni, wọ́n á fi nínà ṣe ẹ́ léṣe. 'Cause I heard a few days ago tó sọ pé ẹ̀yìn téèyàn kan bá fẹ́ ṣe kíní kan kó jẹ́ ẹlẹ́gbẹ́, ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ gidi, èmìrì gidi, àjẹ́ gidi, oṣó gidi. Èmi ò sí nínú àwọn tó ń fi fork kó lómi ọbẹ̀ jẹ that you have one spiritual power that can control what people are doing on social media. Mi ò sí ńbẹ̀, mi ò sí lára wọn. Mi ò sí nínú àwọn tó ń fi spiritual spiritual tó fi ń kó ní fork lómi ọbẹ̀ jẹ. Ìwọ ò ní làákàyè náà. Tó bá ní làákàyè ni. Look at everybody that you are shouting their name. If somebody talk positively about you, you must reply them. If they talk negatively about you, you must reply them. You refuse to give yourself peace of mind. Iyabo Ojo that you are screaming her name morning, day and night.
Ó máa ń ṣe rere nínú ayé. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, sórí Ìyábọ̀ Òjó kò ṣe movie. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, she started dropping movies, and that movie, they are all the movies, they are doing so well. Hello, níbi tó ṣe movie alákọ̀ọ́kọ́ dé, a lọ wò Làbákẹ́ Olódodo. Bó ṣe parí movie yẹn báyìí, orin tó ṣẹlẹ̀, she bought a new house inú estate tẹ́jọ wà. She moved away from there. Ẹlẹ́ẹ̀kejì tó ń ṣe lọ yìí sìn, Ọlọ́run ló mọ nǹkan tẹ́ni ẹlẹ́ni tó máa ṣe kíni tó tún máa achieve ń bẹ́ẹ̀. As you are shouting their names and you are screaming their names, they are making money. Wọ́n dẹ̀ ń prosper. The more you scream and shout all these people's names, the more they are making it in life. And you fail to realize that. You will sit there morning, day, night, evening, even sometimes lóru. Máa wò pé báwo lọ́lọ́run ṣe gba ìsinmi lọ́wọ́, as in, I don't understand. Báwo lọ́lọ́run ṣe gba ìsinmi lọ́wọ́ ènìyàn kan báyìí? You just shout, "Ìyábọ̀, Ìyábọ̀." And you know the reason why you are screaming Ìyábọ̀'s name? You think people will hate her the way they dislike you. You fail to realize that her silence, that silence is so quiet yẹn, is so golden. You kept crying every day. Hello? You kept screaming every day. Ọlọ́run dẹ̀ ń ṣe kí ni, Ọlọ́run dẹ̀ ń gbóǹgà. Èpè wo ló fẹ́ ṣẹ́ fáwọn wo fún ta ni? Kí ló kàn mí àtèpè? Àbí kò ní dáa fípè ni? The same èpè tó ṣẹ́ṣẹ́ṣẹ́ when, kí lorúkọ ẹ̀? When, what's her name? When Priscilla, when she was pregnant. Ó ṣépè, ó ṣépè, ó ṣépè, ó ṣàdàbí ó ranjú, ó ṣe gbogbo ẹ̀. What happened? Priscilla, kí ló ṣẹlẹ̀ sí? Ó bímọ láyọ̀ àtàlàáfíà. Ẹ̀yìn ìgbà yẹn lọ́mọ yẹn ṣí different company tó bẹ̀rẹ̀ sí ní ṣe well. Ó rí pé gbogbo èpè tó ń ṣẹ́, ó rí pé àdúrà ló ń jẹ́ lórí àwọn kọ̀ọ̀kan. Tán bá ń wá ọmọ tó ti ṣépè fọ́tá ẹ̀ jù lórí ìkànnì yìí, ọ̀tá ọmọ Priscilla ni. Can't you see that there is nothing that you are doing that is working? Ṣé yẹn ló wá máa ṣépè Dorcas, ọmọ Adébísí, igbá kan àwo kan? Ó jẹ́ lọ gbé ẹbọ, lọ gbẹ́bọ. O ò ṣẹ̀ṣẹ̀ máa gbẹ́bọ lórí Facebook live chat. Ẹbọ ni kó lọ gbé. Hello, lọ gbé ẹbọ kó gbé sórí báyìí, kó wá rù, kó wá kó bó ṣe máa ń kó gbogbo fọ́tò wá sí, kó rù, kó sí, kó wá máa yín, kó máa taná, kó máa taná. Who your èpè help? Who gives a fuck about all the noise and everything that you? Why are you one-sided? Why are you one-sided? You did not think about the repercussion of you bringing another person's family online, lying blindly to the general public that ABC is what is happening in her life, whereas I have the evidence of everything. Gbogbo nǹkan tó sọ nípa ìyá Mọ̀búbù pátápátá lórí irọ́, lórí irọ́. Gbogbo ẹ, you've opened kinní kan, you've ṣe kinní kan lórí irọ́. I show people the evidence. She was living fine. You guys went and packaged rubbish because you cannot what you cannot face Arijan one on one. Kẹjọ face ara yín, kẹjọ mọ̀ pé pé ẹjọ́ ń jàjà yẹn lójú méjèèjì one on one. Ó lọ mú family, ó lọ gbé wá. Okay, so lórí Facebook tá a wà, tí social media bó ṣe tóbi tó yìí, do you think some people will not know Arijan as well? Táwọn náà máa lọ ṣe kíni? Táwọn náà máa lọ contact tó máa mọ family tiẹ̀, sorry, táwọn náà máa contact pókè pé whatever, whatever, whatever. I don't know Lanre from anywhere. That guy can never say that I've ever spoken to him. Spoken to him for what? Do I have time for rubbish like that? I don't have time for it. He can never say that, oh yes, there's one person kan kọ́dọ́kàsì kan tóun ti bá sọ̀rọ̀ rí o. I don't even have his phone number. Kí ló kàn mí? Hmm? But anything tí mo bá rí tó bá post sórí Facebook page ẹ̀ ló post nǹkan sí, ibẹ̀ ni mo ti rí, mo máa gbé, mo máa repost ẹ̀. Mo máa ṣe kí ni? Mo máa gbé, mo máa repost ẹ̀. Ìgbà tó dẹ̀ ṣe Tarijan, ẹni ẹlẹ́ni dẹ̀ ní, mi ò wá sure bóyá Arijan gan bóyá ó ń bá brother ẹ̀ gan sọ̀rọ̀. Mi ò wá sure bóyá lẹ́yìn interview tán jọ ṣe fúnra wọn, mi ò wá sure pé bóyá he has anything to do with that guy any longer.
I doubt it very much. Ọwọ́ kan wá jù kan lọ. You brought Fatima. You told Fatima to be saying pé ẹ kúrú náà ó wà lẹ́pọ̀n ẹni tó bí ọmọ fún. Kó máa sọ pé ẹni tó bí ọmọ fún ó ń rùn, ó ní body odor. Ṣọ́rọ̀ nìyẹn? Ṣọ́rọ̀ nìyẹn? Ṣáwo ò rí Mr. Lawal ní Nàìjíríà ni? You can o lè bí ex manager mi gan léèrè. Àrí náà lálágbọ̀n gbàtàjọ lọ́bẹ̀. Kúrú náà làpálàpá, ó ń ṣe azonto àti yahuze níbi ẹ̀yìn etí ẹ̀ báyìí ni. I swear on my life, wàláì tàláì. Mo fi Jésù Kristi mo fi ṣẹlẹ́rìí. Kúrú náà burúkú, ó ń ṣe làpálàpá ní gbogbo ẹ̀yìn etí ẹ̀ tí gbogbo ẹ̀ dry, tí wàá wò pé kí ló ń ṣẹlẹ̀, ṣọ́kọ ẹni tó ń sọ pé lówó náà lélẹ̀. So what are you talking about? About pé kẹ̀kẹ́ wa máa parọ́ mọ́yàn nítorí pé kí ni? Because you people want to make money, torí donation wèrè tẹ́ fẹ́ gbà lórí social media, ẹ dẹ̀ package orí burúkú, ẹ wá package ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà rere. Ok, ẹni ẹ dẹ̀ ti ṣe interview fún your brother, and if we are going to be honest with each other, that interview was harmless. The interview was beautiful. It was harmless. There was nothing bad nínú interview tí Mr. Arijan tó ṣe. Kò sí nǹkan kan tó wà tó lè tí mo fi òpókè pé bóyá ó lè jẹ́ nǹkan burúkú tó lè ṣe nǹkan burúkú fún ẹ. And at the end of the interview, wọ́n ní ẹni tó bá fẹ́ ran arákùnrin lọ́wọ́, wọ́n fa account number ẹ̀ síbẹ̀. But because you are self-centered, you are greedy. You always want people to come and beg under you. Hello? You always want people to come and do what? You want them to come and beg under you. You want them to be under your feet. You want them to be under your umbrella. You don't want anybody to succeed. You don't want them to prosper. Kọ́ ṣá máa pariwo orúkọ ẹ, you are the one that did this for them. Orúkọ ẹ, that's what you wanted. You wanted to subject that guy to bullying. Ipò kì í pé ẹ bóyá kó máa tọrọ jẹ lọ́wọ́ ẹ ni o, pé kí kó má lè dá dúró, kó má lè stand alone as a man. That is why you are so angry with the fact pé Arijan sọ pé ó fa account number ẹ̀ síbẹ̀ lọ́jọ́ náà. Tán bá ràn án lọ́wọ́, ó mọ̀ pé wọ́n ní olówó kan kìíní kan olòṣì mẹ́fà or something. If that guy is doing well, tó bá wà comfortable, he's your first cousin. No deny, no, there's nothing for you to deny about that. If that guy is doing well, if he's comfortable, is it not a way of taking load away from your head? Àbí kí ni point pé kí ẹnìkan kó lówó lọ́wọ́ kó wá fẹ́ máa control àwọn tó kù, kó máa gbé wọn sábẹ́ ẹ̀? Selfishness náà ń pè é. Táwọn ènìyàn bá fẹ́ ràn lọ́wọ́, jẹ́ kán ṣorí, jẹ́ kán ràn lọ́wọ́ náà. Èwo lè pè? Kí ló fa ìpè pé yẹn anybody tó bá ti ràn lọ́wọ́, ó máa ṣe rí burúkú ni, ó máa gbọ́ ọmọ sí ni lórí irọ́? Gbogbo ìyẹn dá padà. Leave story, leave wèrè. Gbogbo ẹni tó bá ran arákùnrin yẹn lọ́wọ́, wọ́n á rí bá ti ṣe, wọ́n á rọ́nà gbígbà. Ṣé ìgbà táwọn èèyàn wá sọ pé bóyá o ti ṣe nǹkan sárákùnrin yẹn pé ò fẹ́ jẹ́ kó ṣoríire nínú ayé, that means that they are saying the truth, because obviously o ò fẹ́ jẹ́ kó ṣe rere nínú ayé. If people want to, is it your money that they want to use to help him? If they want to help him, let them help him. It's none of your business. Why are you telling us the same story tó sọ fún wa nípa Fọlá Tinubu is the same story you are telling us about this guy? That's how you came online then and you said, Fọlá Tinubu o, ẹ̀yin gbalé fún ìgbà tẹ́ wá gbalé fún, ó wá mówó lé yẹn, ó wá lọ kó fún, ó wá lọ gbà lọ́wọ́ landlord. How come the story that you told us about Fola Tinubu is exactly the same story you are telling us about this same guy? Which means that you are making it up. It means that your story is not real. It means that your story is fake. Ó wá ń bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńláńlá fáwọn tó fẹ́ ran arákùnrin yẹn lọ́wọ́ because ò fẹ́ jẹ́ kó ràánú gbà. Like I said, you want him to be under you. It's bad. Kí ló ń gbé, kí ló ń jù? Gbogbo àwọn tó ń ṣépè fún, tó ń ba kinní kan kinní kan kinní kan, ayé ara ẹ ló ń bàjẹ́, kó ń ṣayé títí wọn. Image títí tiẹ̀ ló ń bàjẹ́.
These people that you are screaming their name, they are getting endorsement. These people that you are screaming their name, people are loving them, they appreciate them. These people that you kept shouting their name, people are promoting them. They are coming in your negativity, they are using it for positivity of themselves. Okay. Ah ah. Ó wá fẹ́ sọ fún mi pé Ìyábọ̀ Òjó ò smart jù ẹ lọ. Ó smart jù ẹ lọ now. Okay, this person is shouting my name, is giving me views, is giving me content every day. And of course, as this person is shouting my name, why don't I get busy and start making movies? At the end of the day, when I make movies, people will do what? People will pay, and people are paying attention to her. You are making people, you are saying that people, you are destroying them. How are you destroying them? Wọn ṣe rere, ayé wọn ò ṣe gbá, ayé wọn ò ṣàwo, ayé wọn ò ṣe kókó bàbá sásùn. How is ayé wọn not doing anything? There is, well, as far as I am concerned, on this social media, there is nobody that you faced tó jẹ́ pé mi ò rí bílé ayé wọn ṣe dáa nínú ayé. Ṣé kíní fake wanted òṣì tẹ́ ṣe? Oh, please pack well. Please pack well. Let me hear word. Nǹkan kò dẹ̀ gbúdọ̀ ṣe bọ̀bọ́ yẹn. Tí nǹkan kan bá ṣe, you will be held responsible. And to those of you that you say, "Ah, Lizzy wá ń ṣe ṣe, ó wá pariwo, ó wá ní ẹni tí nǹkan kan bá ṣe Láńre, kinní kan, àrídànù, kinní kan Dọ̀kásì," kí ló kàn wá pẹ̀lú gbogbo shit yẹn? Do you think that thing that happened with Iya Ibeji can ever happen with anything in the Nigeria of today? You think anybody can do such packaging? Abeg, kì í jẹ́ lọ wábì kan jókòó sí jọ. Ṣé rò bóyá irú packaging òṣì yẹn, rò bóyá ó lè ṣẹlẹ̀ mọ́ nílùú wa yẹn ni? Kán máa cook up rubbish. Eléyìí tán cook up yìí gan, níbo ló já sí fún wọn? Kí lẹ̀ ń sọ? Ẹ má máa jẹ́ káwọn èèyàn máa mú yín bóbò. People will just, tá a bá ń sọ pé okay, pé who subjected Mr. Muyiwa, who subjected him to bullying today? It's the same Lizzy Anjorin. I have all Esabod shows here. What name is she shouting? Lizzie's name. Because it's Lizzie that is always posting him on her wall. She's the one that is always tagging him. She's always tagging him and the other PPRO. There is evidence. All the proofs are here. And orúkọ wo ni Esabod ń dá? Orúkọ Lizzie. I have all the videos. I have more than bóyá bí 10 different times where she was shouting and screaming this person's name and blah, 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 blah. And tagging and doing all sorts. So kí lẹ̀ ń sọ, kí lẹ̀ ń wí? Àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó bá délé ẹjọ́ ẹ̀ ló kò sọ̀rọ̀. You get some things wey be say pé when you take it to, okay, I've always told you people, kẹ́ máa máa pariwo, ah, kíní kan, ẹ má jẹ́ kí kíní kan ṣe kíní kan. Thank God that guy said it. Ó sọ pé òun ti lọ report fáwọn family. So their family is obviously aware that if anything happens to that guy, Lizzy Anjorin should be held responsible. Ṣé mi bá yín gbé Nàìjíríà ni? Lẹ́yìn ká wá síbẹ̀ once in a year, ká ṣe Christmas party. And Christmas party this year, I'm going to start selling the aṣọ tó bá ti di August. We're having the biggest Christmas party this year. It's going to be big. I will allow as many as possible to attend the event. Ò bá jẹ́ haters o, ò bá má jẹ́ problem ayé ẹ nìyẹn. As many people as possible will attend this year's Christmas party. It's going to be open to everybody. Nothing will be hidden about it. It will be big and massive. Kí ló dé tó o fẹ́ jẹ́ kí bọ̀bọ́ yẹn kó ṣoríire nínú ayé? Because you saw him yesterday looking all clean. That guy that came out the other day and he was crying. He wasn't crying because of any, he was crying because of depression. And when I had my show, I made it clear. He is not your responsibility. No, no, no. Your cousin Lanre Ajibola is not your responsibility. But he can be the responsibility of the general public. And if he has decided to be the responsibility of the general public, you have no right to stop anybody from helping him or cursing out anybody for helping him. Those that will help him, pẹ̀lú, in fact, sórí the more èpè tó o bá ṣẹ́, hello, the more èpè tó o bá ṣẹ́, the more the better for that guy. Ìgbà tí mò ń ṣe project Fọlá Tinubu, bó o ṣe ṣépè nìyẹn.
Àtiwọ́ o, àti gbogbo àwọn tó kù tán wà lórí social media, bẹ́ẹ̀ ṣe ń ṣépè nìyẹn. Ẹ kínní kan olè ní criminal orí. I did not let anything that you people were saying, I did not allow it to bother me. I continued with what I am doing by looking away from you. At the end of the day, ṣé mo kọ́lé yẹn fún àbí mi ò kọ́? Mo kọ́ tó gbáskì. Hello, mo kọ́ tó gbáskì. Mo gbé dẹ́fíẹ̀. Mo ti etí mi méjèèjì, mo ti pa, mo ti òwú bọ̀. Mo ti etí mi méjèèjì, mo ti pa, mo ti òwú bọ̀. I have a foundation. Hello, Dorcas Adeyinka's Empowerment Foundation. Under my foundation, I am allowed to help anybody I feel like helping. Have you not seen the report of the Nigerian Police Force? You didn't see the report that there is nothing like extortion, that there is nothing like, what do they call, kí náà tó kọ síbẹ̀? Adoption àbí kí náà ni mo tán ni mo jí ọmọ gbé, ọmọ tí mi ò rí rí tẹ́ ní mo jí gbé, gbogbo àwọn ọmọ yẹn náà kó wá sí station. You didn't see the report. The report did not clear Dorcas bar. I am allowed to help anybody I want to help. If tó bá yẹ pójú yín fọ́, tẹ́ ẹ̀ rí report, the report of that particular one is here. Report murder ló kù tá à ń dúró fún báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣáà do fast with it. The report of it is here. You can see this is a confirmed copy, stamped. Hello, stamped. You can see the stamp. This particular Oga Sanusi, who happens to be Deputy Commissioner of Police ní IRT as at the time, he is now the Commissioner of Police of where? He's now the Commissioner of Police of the Federal Capital. He is now the what? The Commissioner of the Federal Capital. Federal Capital means Abuja. Gbogbo Abuja pátápátá is the Commissioner of Police of that place. He's the one that came with this conclusion and he stamped and signed it. And this particular conclusion here can never be changed because the report is already with us. The report is already here. You cannot see it, you are blind. Ọmọ tẹ ní yàrá yín jí, it is here. Only furthermore, on the suspected extortion, no traces of money extorted from any individual is detected, as both are NGO who seek for support online and donation are made to them willingly through their various bank account. Etí yín di ẹ̀ gbọ́. Which law? Which law? Ẹ kí lorúkọ ẹ̀? Ọmọ tó ń refer sí as òkú mọ́ṣúárì. Ọmọ tó ń sọ pé òkú mọ́ṣúárì ni. Nígbà tí wàá tiẹ̀ tẹ́jọ́ lọ sílé ẹjọ́, tó délé ẹjọ́, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, "She's using me for donation. They are collecting donation, online donation. Is donation is donation." What did the judge tell you? The judge told you that, please, can you stop screaming in my court? What do you mean by donation? Donation is not a criminal offense. Even the First Lady of the Federal Republic of Nigeria, when people wanted to gift her for her birthday, did she not collect donation? Did they not gift her for her birthday? Did she not give that gift out to the people that are in need? Ṣé ẹ ya wèrè? Ṣé wèrè ni yín ni? Can somebody help me to type my account number there? Type my D, help me to type. Mo ń bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀. Go anywhere, go, go, go anywhere, go and see anything anywhere. Go anywhere, go to anywhere at all, anywhere you want to go to, go anywhere. Go anywhere. Why tó fẹ́ jẹ́ kí ọmọkùnrin yẹn, why tó fẹ́ jẹ́ kó ṣe rere nínú ayé? Did anybody go to anybody okay pé yes, so you must definitely help this person or you must definitely not? No. Did anybody dig my hand into anybody's bank account? No. People are helping willingly. Hello? Willingly.
Kí ló dé tó fẹ́ jẹ́ káyé bọ̀dá yẹn láàrin yẹn kó bàjẹ́? Are you not happy with the way you even saw him? Look how the man looked like somebody tó jẹ́ wípé, oh God, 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 Ọlọ́run má má fìyà jẹ wá o. Wo bó ṣe look the very first day tí wọ́n gbé jáde. Wo bí arákùnrin yẹn, wo bó ṣe look. When you saw him after that first day, when you saw him after that first day, but were you not impressed yourself? Were you not? Ẹni sọ̀rọ̀, mo fẹ́ type nǹkan mi. Mo ti type ẹ̀ síbẹ̀ yẹn. If you want to support the foundation on any project that we're handling, the ones that you can see and the ones that you cannot see, as your support is highly needed, hello, our details is there to support any project whatsoever that we're handling, whether we decided to talk about it online or we decided not to talk about it online. Any project being handled under Dorcas Adeyinka Empowerment Foundation, if you want to support it, that is our details. Deposit into our account. Once the project is completed, I will let you know. Uncle Eskia Remo Aziz, thank you very much, sir. God bless you. Uncle yẹn ti wọ́n ti ta ni mo ràn lọ́wọ́ ń bí lọ́jọ́ kan tán fún ní nǹkan, ó dà pọ́n fún ní 50,000. Anywhere tó bá dẹ̀ wọ uncle yẹn, Uncle Eskia Remo Aziz, anywhere tó bá wù wọ́n, anywhere lẹ́ni ẹlẹ́ni. Let people be free on their cyberspace, man. Why can't you, if you want to help somebody, you help that person. If you don't want to help somebody, don't help the person. Why tí wọ́n fẹ́ jẹ́ ká yé bọ̀bọ́ yẹn, kí o fẹ́ jẹ́ ká yé ẹ̀ bàjẹ́, o fẹ́ jẹ́ kó ráàánú gbà? Kí ló dé tẹ̀yìn kan máa ń yàkà bẹ́ẹ̀ yẹn ná? Jẹ́ ẹ̀sán kan fẹ́. Àárọ̀ láàárọ̀ ẹ̀, mo sì send ẹ̀ ní 50,000. Mo ní kán ẹnìkan tó mọ bọ̀dá yẹn tó ṣe, mo ní kó sọ fún kó lọ tún fi raṣọ, kó fi raṣọ tuntun. Because yesterday kò sí abiyamọ kankan tó máa ṣe kíni, kò sí abiyamọ kankan tó máa rí arákùnrin yẹn lánàá. Ẹ́ tínú ò ní dùn pé ah, wípé wow. Ìwọ tó ń jẹ́ fún mi àmọ́lé, you said I should post his account. No, we want to know what we are doing here. I am doing something under my foundation. I'm not posting anybody's account. I did not ask for your support directly. You, go, go, go. I didn't ask for your support. I am talking to correct Odosians that are on the platform. No, I'm not going to post his account. I will not post his account. I have a foundation. Under that foundation, I can do whatever I want. So our account for the foundation is there. If you feel you want to assist him, go ahead and do so. And if you want to do it to his account, no problem. Go and watch the video tí Mr. Rijan to drop. If you want to, I don't have his account details. If you want to do it to his account, under that video, you will see his account details. You can do it there. But for àwa níbí bí nínú Odo Nation níbí nínú Odo Nation, àwa yàtọ̀ sí whatever it is with him, whatever. And I'm very sure gan pé mi ò wá sure pé Mr. Rijan gan, mi ò wá sure pé he has anything to do with him lọ títí like that. Anything tó bá wù mí, òun ni mo lè ṣe kíni, òun ni mo lè decide pé mo kàn lè wò pé okay, this guy is suffering, all right, under the foundation, all right, we want to empower this guy with so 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 amount, ó yá gbà. Kí nìyẹn ṣe fucking kan bàbá ńlá kú bàbá anybody? Whatever we decide to do, whatever we decide to do, it's none of your business.
Go to the court, go and shout. Ẹ wọ́n fún wa ní wọ́n ràn lọ́wọ́ o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ti sọ pé family yín, ibi tá a ti máa máa ṣe ìrànlọ́wọ́ fún wọn nìyí. Has that guy said anything derogatory towards yourself? No. Has that guy abused you in any way? No. Has he cursed you out in any way? No. If the man has not abused you, if he has not cursed you out, and to those of you tẹ́ sọ pé kinní kan kó má sọ̀rọ̀, kò ṣe ní sọ̀rọ̀. Lizzy Anjorin is alleging that the man buying somebody. Ó ló pààyàn. This mama is so stupid. When I saw the wanted poster on her page, she wrote Nigerian Police Force. See to this, really? I thought she said the allegation is from Nigerian Police Force. So why writing to see? Oh, ẹ mọ̀ torí ẹ rí pé for 2 days now I did not answer her. Mo kàn tiẹ̀ wò pé ọmọ onísùúrù. I can't continue to answer the same question. If she gives us something new, eh? Something new that deserves my reply, I go reply her. But if it's the same thing of she's currently wanted by the Nigerian police force, Dorcas is wanted, she's a criminal, she's a thief, she's a libeler, she's a defamator, she's a... If it's that, you will never see me put what? You will never see me put the live. I'm not going to put the live chat on. Because the same Esabod that wants to say somebody is a criminal, she's equally a criminal. Ó ní iye millions of naira tóun àti PS Homes and Property tán jọ ṣe kíni, tán jọ gbé sá lọ ń bí lọ́wọ́ àwọn innocent people tí mo lè sọ fáwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Ìwọ tó wọ́n bá ti gbá ẹ lọ́dọ̀ PS Home. Has that money been paid back? Did Esabod not receive commission on it? So if it's the same thing, repetition of the same thing, mi ò wá interested. Because there are so many other things. Wo Churchill àti ìyàwó ẹ̀ ṣé múrẹ́ àbí kí nìyẹn péré náà sọ pé wọ́n ti fira wọn lẹ́sìn. Mo dẹ̀ wá sọ pé nítorí Tonto Dikeh tó jẹ́ pé ó mọ́mọ́ lọ. And that guy said he will choose his child instead of obìnrin kankan, which, yeah, is correct. Ṣé àwọn story tó gbaski tó gbaski bẹ́ẹ̀ yẹn tó wà káàkiri téèyàn lè sọ̀rọ̀ nípa ni màá jókòó sí màmá kan tó fẹ́ máa pariwo the same old bullshit? Báwo mo ṣe máa sọ the same thing? Nah, man, nah. And on this particular issue of case Mr. Lanre, mo rí táwọn wèrè kan sọ case eléyìí ó máa bu ẹ́ lọ́wọ́ náà, ó máa ṣe kìnìkan àbẹ́ ti ya wèrè. Ṣé wèrè ń ṣe ṣé ẹ̀ ṣe èrè ẹ̀ ṣé ẹ̀ ṣe èrè? Ṣé wèrè ò máa ṣe yín? Èmi ò wá move by orí burúkú tẹ́ ẹ ti ṣe rí. It will never stop me from doing anything that I am doing. It will never. Lizzy Anjorin tó ń pariwo, I have sent 30,000 for the guy. Thank you very much, sir. God bless you. Lizzy Anjorin tó ń pariwo, olè ní o, criminal, criminal ní o, ìgbà kan àwo kan ní o, ìkòkò bàbá àsásùn lójoojúmọ́. Thank you, sir. Mo ti receive ẹ. God bless you, sir. Ẹ ṣé gan, sir. Tó o bá send owó sí arákùnrin yẹn, kọ síbí, kọ síbí, put it on the comment section. I have sent so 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 amount. Jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan máa bẹ rí bí. Kọ síbí. If you send anything for transparency, kọ sórí chat bí that you did. Jẹ́ kán wá mú screenshot bí, má ṣe lẹ́yìn, má kọ síbí. If you feel comfortable to write it here, put it here the way tí Uncle SK Aremu Azeez tó ń fi kọ síbí, ìwọ náà kọ síbẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wá ń pariwo kìíní kan is a criminal, is a kíní kan, is a that. Ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ ńgbà tí Fọlá Tinubu, ìgbà tí Fọlá Tinubu bẹ́ẹ̀ ṣe ranjú tẹ̀ ń fi gbogbo ẹ tiẹ̀ pọ̀ tẹ́ ẹ tiẹ̀ wá after nǹkan gbà yẹn, mi ò máa rán ìyá yín. Wàláì, mo continue project yẹn lọ ni. Mo ti ẹ̀ràn ìyá tó ń pariwo léni, tó ń pariwo léni, criminal ní Dorcas, ó lè ní o. Ìyá yẹn òun gan wà nínú àwọn tó nígbà tí mo kọ́kọ́ fẹ́ stop ipe, do you know what, let me even forget about this man, because that project of Fola really gave me a lot of anxiety disorder. That's how I, let me say that.
I had so much anxiety because I wanted to finish the project and it was are we going to get the fund to actually finish this? But people said no, wọn ò ní jẹ́ kójú tí Dorcas, and I finished it. Ìyá yín, nígbà tí mo fẹ́ quit at a point, mọ̀mọ́ ó wà nínú àwọn tó sọ pé, "Dorcas, do not quit, continue on it." So that is why ariwo tó ń gan pánsì nǹkan kò kàn mí, toró ti sọ fún mi nígbà tí Fọlárí, nígbà tí mo fẹ́ quit, ó ní má jẹ́ kán dis, má dá wọn lóhùn, ìwọ máa ṣe lọ. So action yẹn ó yé wa. So the same advice tó fún mi nígbà yẹn, the same principle yẹn náà la máa apply nísìn. Kí ló dé ẹ ṣe yàkàléyàn báyìí? Tó bá dáa fún bọ̀bọ̀ yẹn, and nǹkan nínú nǹkan tèmi gbọ́ tí mi ò dẹ̀ lè má sọ fáwọn ọmọ Nàìjíríà. So nítorí ẹ ti ṣorí burúkú ń pa Ìyá Àbèjì ọ̀nà Ìyá Àbèjì, Ìyá Àbèjì, I did not collect 1p donation for Ìyá Àbèjì on this social media. Torí ẹ ti ṣe packaging òṣì orí burúkú tẹ̀ ṣe ń gbà yẹn, ẹ wá rò bóyá it's going to discourage me, Dorcas, from helping people. Nah. Hello. Gbogbo packaging tẹ́ ṣe fún Ìyá Àbèjì can never ever. Do you know the other day I said, oh, that I'm going to give somebody 500,000, okay, to empower the person. And when I spoke about it, I wanted to take it out from my own money, right? Bí kan nínú àwọn one of my wonderful supporters tó jẹ́ biggest supporters mi, nobody even know this person. Bó ṣe bọ́ọ̀sì mi nìyẹn, ó ní, "Dorcas." Mo ní, "Yes, aunty." Ó ní, "You see, all these years, all this time that you stopped your empowerment," ó ní, "I don't even understand the reason why you stopped it. But you see, when you stopped it, I was very angry. And I was like, ah, ah, why? Why would you stop the empowerment, Dorcas? You didn't have to stop it. Dorcas, anytime you are doing your empowerment, now that I just heard you now, that you have spoken about it, that you want to continue, I am going to do what? I am going to support you. It is that empowerment that I want you to concentrate on." That was what she said. Mo ń bọ̀, mo fẹ́ wo messages yẹn ni. That was what she said. Okay, it was what do you call it? Was what do you call it? It was a voice message that she sent to me, so I will not be able to play her voice message. She now said, if truly you want to empower somebody this month, she said, I want to be responsible for it. Ṣé orówó tí mo ní mo fẹ́ yọ nínú owó mi yẹn? I did not, mi ò yọ 1p wo olélẹ̀. 500 tí mo fi empower ènìyàn the other day wo. Can you see it? She now sent it to me. Cherry Aberi. I didn't even have to take it out of my own money. She now sent it. She was the one that empowered that lady the other day. I didn't have to do 1p from my money. She said, "No, Dorcas, I don't want you to touch me. Ìfẹ́ kò fọ́kùn ó ti tiẹ̀ ó tiẹ̀ báwo." Ìgbà tó pé because I won't understand the reason why tí mo ṣe ní mi ìfẹ́ ṣe empowerment. Empowerment yẹn, that's what I wanted to focus on. And if you focus on that, I want to support you on that. Did we empower that lady? Yes or no? Yes, we did. Mi ò dẹ̀ yọ 1p látọwọ́ ọwọ́ mi láti fi kó fún lady yẹn. So ariwo òṣì, ẹjọ́ wèrè tẹ́ ń pariwo, tẹ́ ń sunkún, tẹ́ ń kan máa máa sunkún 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 sunkún. There are some people, they don't even, they are not here because of show tí Dorcas fẹ́ ṣe. No, they are here because they want to help people. That's what they are here for. I decided to put it on hold because we want to know who is who. A fẹ́ mọ tani tani èèyàn, tani tani. Báwo leléyìí ṣe jẹ́? Báwo leléyìí ṣe jẹ́? Báwo leléyìí ṣe jẹ́? That's the only reason why we put it on hold. Nothing else. So táwọn èèyàn bá fẹ́ ran arákùnrin yẹn lọ́wọ́, Kí ló dé? Kí ló fà tara? Kí ló fà lára? Kí ló fa ìpè pé kó má ràn lọ́wọ́? Ṣé pé èpè, the one you share this morning, kò tó ṣẹ́ mọ̀? Lọ gbé ẹbọ lóru. Hello, lọ wo sórí. Mi ò mọ the reason why tọ́lọ́run fún mi nírú heart yẹn. Gbé ẹbọ lóru, gbé ẹbọ gidi, kó gbé sórí, kó tárù báyìí. They will help that guy. Pariwo, sunkún. Nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe bọ̀bọ̀ yẹn. Tí nǹkan bá ṣe, ìwọ ló máa ṣe kíni, ìwọ ló máa wà responsible. Ó ti lọ police station, ó ti lọ report ẹ already. Ó ti lọ police station, ó ti korúkọ ẹ sílẹ̀ ńbẹ̀. You are threatening life well. Tí nǹkan kan bá ti ṣòun o, ìwọ nìkan wá, ìwọ ló sọ pé báyìí báyìí báyìí, kò rún ẹ. How can you be alleging somebody pé ó gúnyàn, ó gún pa, ó ṣe gbá, ó ṣàwo, and you don't want the person to debunk you? Do you want him to be walking on the street káwọn èèyàn kan máa lé after ẹ̀ ní ipò kì pé you said that ipe ó bá landlord jà, ó ṣe gbá kan ṣàwọ̀? And you can tell that pé the guy kò ń ṣèyàn kan tó gba wèrè tó ṣe kínní, bóyá ó rànù nínú family yẹn ni, èmi ò mọ̀. Who your èpè help? Fèpè gidi, kó fèpè sí, kó ṣépè dànù. Kí ló kàn wá pẹ̀lú èpè? Gbogbo èpè tó ṣẹ́ lánàá, kí ló ṣẹlẹ̀? Oore ta tí wá láti 18 years ago, ọmọ la fi bí. Kí ló fà wá lépè? Ìwọ téèyàn lóyún tó lè yọ oyún inú ẹ̀ jẹ, ṣé ìwọ yẹn ló lájẹ? Ìwọ yẹn ló ní bàbá lábúlé, bàbá lábúlé òṣìwò? Or because Esabod is giving you agbára láti máa sọ pé kì í pé ẹ you get one power somewhere. Which power you get? Maybe your power is working on Esabod, kò ń ṣe lọ́dọ̀ tí wọ́n ń bí. Ọ̀tá tèmi ya wèrè gan. Èmi ò, kí ló kàn mí àti àdàbí àti gbogbo promax wèrè? Kò yẹ wá nípa ìrànlọ́wọ́ tó ń ṣe ṣe. Kí leléyìí kọ? Kí lẹ́ni kọ ẹ̀? Àmọ́ nǹkan tẹ́lẹ̀ kọ, mi ò gbọ́ nǹkan tó kọ ní tiẹ̀, bóyá kò mọ nǹkan tó ń kọ. Why are you complaining? Did that guy ask for money from you? Did he put money hand in your pocket that you should come and help him? No, you cannot help him. So why can't you allow other people to assist him? You already said that you are not ready to help him. You lied. And now, you now came, hold on, ó tún wá ṣe kinní kan, ó tún wá fi passport hàn wá lánàá. That is fraud. What you are displaying there is fraud. You should be reported for that. That is fraud. Fraud burúkú ni. And you said that pé Sọjí, you mentioned Dorcas. Wọ́n ti fi kinní kan hàn rí. Èmi Dorcas. Ah, you see, that's why I can never believe anything that comes out of your mouth towards that guy. I'm sorry, but I don't know about anybody else, but there's nothing that you say that is coming from your own mouth. Oh. Uh-uh. Towards that guy. No, no, no. I can never believe you. Hello. Kò sí nǹkan kan tó ń jábọ́ látẹnu ẹ towards that guy tí mo lè believe. Mo sorry. 99.9% of it are all lies. You said wọ́n fi passport yẹn hàn èmi Dorcas. I don't have your passport. Níbo ni mo ti fẹ́ rí? Hello? Níbo ni mo ti fẹ́ rí? I don't have your passport. I don't know anything about your passport. Kí ló kàn mí àti ẹ? Bóyá Sọjí gan display ẹ̀ gan, mi ò mọ̀, because to be honest with you, when Sọjí used to have a show for you, I never used to watch him like that, like that. Mi ò wá interested nínú gbogbo kan lọ máa gbélé wa lọ máa, nah, I'm not interested. So I don't even know whether he did. So ìwọ tó lè parọ́ mọ́ mi, tó lè sọ pé Abọ́sẹ̀dé Tèmítọ́pẹ́ who lies too much. Ìwọ tó lè parọ́ mọ́ mi, tó lè sọ pé wọ́n gbé passport yẹ wá, wọ́n ṣe kinní kan, igbá kan, àwo kan. Ṣé ìwọ ló lè parọ́ mọ́? O lè parọ́ mọ́ anybody. O lè parọ́ mọ́ kíni? O lè parọ́ mọ́ anybody. You can lie on anybody. So as far as I am concerned, Everything you are saying about that guy, I don't believe any of it. Anybody that believes it, orí wọn ti dàrú. You are only doing what you are only saying what you are saying about him. All that showing passport and everything yesterday, just because you wanted to buy pity to your side. You wanted to ṣe kíni, you wanted to buy pity to your side. That's why you said, hey, mo wá ṣe kíni, mo wá ṣe change of date of kíni kan, mo wá yí kíni kan, mo wá ṣe gbá, wá ṣàwọ̀. Lies. It is a lie. Irọ́ burúkú ló ń pa. And that's why I no longer reply you. Because I cannot keep replying a pathological liar. I can't keep debunking a senseless, pathetic liar, a common narcissist, somebody that is already displaying signs of madness. Bí ẹni tó ti ya wèrè kí wọ́n máa reply ẹ̀. Irú show tí mò ń ṣe ń sìn, 10 years ló máa fi ṣe analysis yẹ. And it doesn't move us from here to there. Àwọn tó máa ń bẹ̀rù ẹ náà máa ń bẹ̀rù ẹ. Kí ló dé tó fẹ́ jẹ́ kí Lanre yẹn kó ṣoríire láyé? Kí ló dé tó fẹ́ jẹ́ káyé ẹ̀ bàjẹ́? Kí ló kàn mí pẹ̀lú ariwo ẹ kinní kan ń pàyà àbèjì o, ó ṣe gbá o, wọ́n ṣàwọ̀ ẹ wò ó ti fẹ́ ṣe kinní kan. Ó bá máa tó owó jọ, tó owó whatever jọ, kò kàn wá ń bí. Gbogbo àwọn shit yẹn kò ṣe kíni, kò dọ́dọ̀ wá ń bí. Mi ò tí ì rẹni tó parọ́ tó. Ah, ọmọ, you dey lie, you can. Eh? Sórí irú ẹ, ó lè da gbogbo nation rú pátápátá. Ó ń pa, ó ń pa páràgàdà irọ́. Ìtorí ẹ̀ ládájọ́ fi sọ fún ẹ lọ́jọ́ yẹn pé please jọ, when you started shouting donation ni o, donation ni, ah, what's wrong with donation? What's wrong? Ṣé Lanre yẹn òun nìkan ló máa jẹ́ the first person tí gbogbo ọmọ Nàìjíríà tó máa ràn lọ́wọ́ ni tó fẹ́ ràn lọ́wọ́? Kò yàtọ̀, kò ń ṣòun nìkan. Tó ń bá ràn lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́ nìyẹn. Tó ń bá dẹ̀ fẹ́ ràn lọ́wọ́ náà, wọ́n fẹ́ ràn lọ́wọ́ náà nìyẹn. Kò kí ń ṣọmọ ìyá àti bàbá ẹ̀, right? But ìyá kan àti bàbá kan náà ló bí ìyá, ṣé ìyá ni àbí bàbá tó bí bàbá títí tiẹ̀? So you are first cousin. If I thought you're going to be nice to anybody, you're supposed to be very nice to him. You're supposed to be very, very nice to him. You're supposed to help him. You're supposed to assist him. Not that pé kó máa ṣe bí ọmọ ọ̀dọ̀. And according to what I heard, apparently, one of the things that I heard is that that particular guy and the wife, wọ́n jọ ń gbé lọ́dọ̀ Lizzy tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ṣe ni Lizzy máa ń ṣe wọ́n bí ọmọ ọ̀dọ̀. Ìgbà tí wàhálà yẹn pọ̀ tó sún wọn, ìgbà yẹn náà kó kúrò lọ́dọ̀ Lizzy pé irọ́, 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 this is getting too much. You don't want anyone close to you to prosper. You want everybody to be under you so that the mama pariwo yes ma, yes ma, yes ma for you all the time. Irú ẹ̀yin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kò dáa, ẹ lè ṣe kí ni, ẹ lè ga nínú ayé forever. Nǹkan tó mú ẹ tó gba donation fún ọkọ ìyàwó Àríjà, òun náà ni cousin yẹn lòun náà ṣe lè ṣe kí ni, lòun náà ṣe lè gba donation. Òun lòun náà ṣe lè ṣe kí ni, lòun náà ṣe lè gba donation pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ràn án lọ́wọ́, ẹ̀yin Nàìjíríà, ẹ ràn án lọ́wọ́ náà. Ó ṣáà rí i pé fídíò ẹ̀ ó ń go viral. Why are you so angry with the fact that your cousin's video is trending on my wall? Why are you so angry? Why are you upset? If you lie on him, he will debunk your lies. If you like, be lying on him láti sìn lọ tí Jésù máa fi dé. He will continue to debunk your lies. Ṣé bó gba donation for wọn Fatima? Ẹ̀hẹ́n.
Ah, ìgbà tó ti gba donation fún Fatima yẹn, cousin yẹn dẹ̀ pa, ó dẹ̀ bọ́ síta, ó ní káwọn ọmọ Nàìjíríà rere kán ràn òun náà lọ́wọ́. Fatima tó ń ṣe donation fún, òun wà nínú ẹbí yín tó jẹ́ pé òun gan bóun ṣe wà, ebi ń pa òun náà. Ó dẹ̀ ṣe kí ni, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ràn lọ́wọ́. I'm so freaking forward. What are you talking about? Why can't they help him? Why can't they support him? When I saw one of P&P's update, when she said that it was Obanla and Iyabo Ojo that took Lanre to Arinja, I laughed. Never, that's not true. That's a lie. That's a lie. That's a lie. It's not true. It's not true. Like yesterday now, look at the way you are so bitter. Just because under that post of your brother, mo sọ síbẹ̀ pé he's going to start cement business very soon. Ṣé o fẹ́ jẹ́ kó ṣe cement business ni? Ṣé o fẹ́ jẹ́ kó lálùyọ ni? O mọ̀, ó máa fi ilé ayé máa fi rọrùn fún wọn náà ní now. Tó bá lè dá wà, kò ní jẹ́ liability sí ẹ lọ́rùn. Allow him to dá wà. Allow him to dá ṣe. Mo sì fún 50,000 láàárọ̀ ẹ̀. Mo ní kó raṣọ, kó look neat, kó máa fine, kó máa dán, kó máa fine, kó máa dán. Because ó dà pé bó ṣe ń look neat tó look okay yẹn tí ò jọ wèrè, ó dà pé kò múnú ẹ dùn. Ah, ṣé o fẹ́ jẹ́ kó rí bí wèrè forever ni? Ṣé o lògo ẹ̀ tóòtọ́ ni? Ṣé o lògo ẹ̀ ni? Ìwọ ṣe wá ń ṣe bí ìgbà tó jẹ́ pé o lògo ẹ̀ báyìí. Okay, you said one thing. You said èèyàn many body tí wọ́n ti ṣàmì sí lára o. Ó ní òun mọ̀ ọmọ àwọn tó ti ṣàmì sí lára o. You said because pé bó ṣe bó àwọn kan wà tẹ́nìyàn bá ràn wọ́n lọ́wọ́, tó bá ti wá ràn wọ́n lọ́wọ́, lè má bọ̀ nínú ẹ̀. Àmì wo náà ṣe sí lára? Ṣé wọ́n tó o bá jẹ́ pé o ti ṣe nǹkan sí arákùnrin yẹn lára? Arákùnrin tí mo gbé síbí, mo pa láṣẹ ni. Hello? Mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Hello? Tó bá jẹ́ wípé o ti ṣe nǹkan kan sí ọmọkùnrin ní ara lénìí, mo ṣe kí ni? Mo já gbogbo ogun yẹn dànù. Hello? Láti ìní lọ, ogun yẹn dópin. Ha! Who can tackle liar? Who born monkey? Látẹ̀ní lọ, ìdè já, kò tún padà síbi tó wà tẹ́lẹ̀ mọ́. Stop it. Hello? Stop it. Látẹ̀ní lọ, arákùnrin yìí, ilé ayé ẹ̀ kò tún ní padà sí rédèrèdè tó bá wà tẹ́lẹ̀ mọ́. Látẹ̀ní lọ, ayé ẹ̀ ó ti ń ṣe kíni, ó ti ń rójú, ó ti ń ráyè, ayé ẹ̀ ti ń látúnṣe, ayé ẹ̀ ti ń ṣe kíni, ayé ẹ̀ ti ń clean and clear. Stop it. Ibi táwọn kan ti ń dè làwọn kan ti ń tú. Hello? Ibi tí àwọn kan ti ń dè, Lizzy, ibẹ̀ làwọn kan ti ń tú. Tó bá níbi tó dè mọ́, a tú lénìí dànù. Hello? Tó bá níbi tá a dè mọ́, a fọ́ pẹpẹ ibi tó so mọ́. Tó bá níbi tó so mọ́, a fọ́ pẹpẹ ẹ̀ dànù. Ìyá àti bàbá ẹ̀ wọn ò ní sùn lọ́rùn. Ah, kí ló ṣẹlẹ̀? I don't understand. Kí ló ṣẹlẹ̀? Tó bá níbi tó so okùn ẹran bọ̀bọ́ yìí mọ́. Ah, hello? Màá bẹ́ẹ̀ ṣe débi ojú àlà tó jẹ́ pé okùn ẹran tó so mọ́ lọ́rùn yẹn a máa já. A máa já okùn ẹran tó so mọ́ lọ́rùn. A já. Hello? A máa já okùn ẹran yẹn. Say wetin? Ibi tó o bá so arákùnrin mọ́, tú. Mo sọ fún ẹni, ó bọ́ monkey. Ibi tó o bá ti so mọ́, tú dànù, tú. Eléyìí ò kì í ṣe ẹran ẹ̀, filẹ̀.
Kò ń ṣèkánná àwọn ẹran ẹ. Mi ò sínú àwọn tẹ́ ẹ̀ fi fork kó lómi ọbẹ̀ jẹ lórí social media. Àní kẹ́ ẹ bá ti ń dè wọ́n, káwa máa tú wọn bí ni. Tó bá sọ pé o ní ẹ kinní kan, ìwọ ní àjẹwèrè kan, ìwọ ní kinní jazz lórí burúkú kan, kó pé abẹ́gi sún dànù jọ. Adé adé tún fẹ́ jẹ, ó tún fẹ́ jẹ ní ẹlẹ́ni. Mo ẹ tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé Dorcas àti Lanre wọ́n ti ń ṣe wáńkì wáńkì o. Dorcas àti Lanre wọ́n ti ń ṣe wáńkì wáńkì. Ẹ ní máa gbé yẹn náà káàkiri. Àwọn aṣíìrì. Bó ṣe wà ẹ́, mo fọlọ́run bá ṣe lẹ́rìí, mi ò bá sọ̀rọ̀ rí. Ta ló ráyè kí ni? Kí ló dé tó fẹ́ dèrè ayé ẹ̀, tó fẹ́ dè mọ́lẹ̀, tó fẹ́ mo ní kó tú? Má ṣe tere bobo yé mo ṣe tere bá, ráṣkere bo yé mo ṣe tere bá. Gbogbo bíkíbi ọfà burúkú tí Lizzy Anjorin, ibi tó so arákùnrin mọ́, ìwọ Lanre ọmọ Ajíbọ́lá. Lanre yẹn, báwo lọkùnrin yẹn ṣe máa ń porúkọ ẹ̀ náà? Jẹ́ ń pè bó ṣe máa ń pè. Mò ń bọ̀, jẹ́ ń gbórúkọ yẹn dáadáa. Ó ní bó ṣe máa ń pè fúnra rẹ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀, jẹun. Ó ní bárakùnrin yẹn ṣe máa ń pè níṣòro. Jẹ́ ń bẹ́ẹ̀ pé ń fò. Àlélẹ́ yóò kì í ṣe ẹran ẹsẹ̀, ẹran ìbáwọ̀.
Orúkọ mi ni Ajíbọ́lá Ọlárẹ̀wájú. Ẹ̀dẹ̀ ṣe bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tó help mi.
Ẹ̀hẹ́, ó máa ń sọ pé òun ibikíbi tó bá dé Ajíbọ́lá Ọlárẹ̀wájú, ọmọ òun ò lè jọmọ Sinatu Abíọ́lá. No, òun ò lè jẹ́ because kò ṣe yẹ lóbi. Mi ò morúkọ ìyá ẹ̀. Ibikíbi tó bá dé mọ́, àtúfọ̀, àfọ̀dànù, àfi odó, àfi fọ̀dànù lónìí. Àfọ̀dànù pẹ̀lú odó, odó spiritual odó, àfọ̀ Holy Ghost spiritual odó, àfọ̀ gbogbo ibi tó sọ ìrì ayé ọmọkùnrin, ibi tó dé mọ́, àfọ̀dànù, fífọ̀dànù ní. Back to sender, àfọ̀dànù. Má máa sọ pé spiritual olórí burúkú kan ló ń ṣiṣẹ́ fún wa ń bí. Olórí burúkú ò ní babalábúlé tí ò ní dá fún òní. Kó sì lọ́jọ́. Olórí burúkú ò ní babalábúlé òṣì òní. Ìlú yín wo ló ti ń lọ ń di àwọn èèyàn mọ́lẹ̀ tó ń tán ṣe kìnnì? Abeg you leave story. Babalábúlé kọ́, babalábúlé ní. Who babalábúlé help? A ní gbogbo nǹkan tó bá ti ń dè ká máa tú. Rámá ṣe tèrè bàkà ṣàtàràbà. Raskeribo nínú agbára tó wà nínú odó àti ọmọ odó tá a fi ń gún, tá à ń gún, tá à ń gún mọ́lẹ̀. Gbogbo bí tẹ́ ẹ dé orí arákùnrin yìí mọ́ pé kó má rórí ìgbà. Gbogbo ẹ̀yin alátakò ilé ayé ẹ̀, káyé yín bàjẹ́. Ẹ tú, ẹ tú. A ní kẹ́ ẹ mọ́wọ́ kò ń bẹ̀. Àlélẹ́ yìí ò ń ṣẹran yín. A ní kẹ́ ẹ yọwọ́ kò nú eléyìí. Eléyìí ò kì í ṣẹran yín. Kò ń ṣẹran yín. Ẹ yọwọ́ kò ń bẹ̀. Ẹ mọ́wọ́ kò ń bẹ̀. Báwo lèèyàn ṣe máa rí báyìí? Kó o dẹ̀ rí bó ṣe ṣe kíni, kó o dẹ̀ rí bó ṣe rí lánàá yẹn, kó o dẹ̀ máa appreciate Ọlọ́run nínú ayé ẹ̀. Ó yẹ kó o lè appreciate Ọlọ́run nínú ayé ẹ̀ ni. Pé ah, Ọlọ́run ọba ò mà ṣe o. Ọlọ́run ọba ò mà ṣe o. Tó ń ṣe kíni, tó ń gbàdúrà arákùnrin díẹ̀ díẹ̀ díẹ̀. Má jẹ́ ká máa ṣèkà, ìkà ò dáa. Kò yẹ kó ń sọ pé okay pé anything tó jọ mọ́ family ẹbí ẹ o, káwa bá yín dá sí mọ́. Ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ ni mò ń ṣe. Màá dẹ̀ ṣe débi tó máa ṣe kíni. Màá ṣe débi àlà. Kí ló kàn mí pẹ̀lú òṣì tẹ́ ń ṣe? Orí, wọ́n ní a tú Lanre sílẹ̀ lórúkọ bàbá, lórúkọ ọmọ àti lórúkọ ẹ̀mí mímọ́. Tú ibi tó sọmọ tú dànù. Filẹ̀. Àwọn ẹran kan wà wọ́n ṣe é jẹ. Tẹ bá ti ń jẹ látọjọ́ tó ti pẹ́, tẹ bá ti ń jẹ látọjọ́ tó ti pẹ́, kò lè continue láti máa jẹ́ jíjẹ mọ́. All those storytelling, story selling that you are selling and the story that you are telling us is bullshit.
Gbogbo àwọn story tó ń sọ fún wa tó ń ṣe, àwọn ẹran kan wà tán bá ti ṣe kíni, tán bá ti mú wọn mọ́lẹ̀, irú àwọn ẹran yẹn, anybody tó bá tú wọn, wọn ò ní like ẹ o. Irú àwọn ẹran yẹn, anybody tó bá de ẹran tán ti dè, ẹni tó bá fẹ́ tú ẹran tán ti dè láyé níbo? Who told you that you can be dẹran mọ́lẹ̀? Ah, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ wá gbà mí, ẹ gbà mí. Ṣé Lizzy act movie fún wa ni? Ẹ̀yin ẹlẹgbẹ́, ẹ gbà mí. Lizzy ni lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Ẹ̀ nǹkan tó dè mo fẹ́ tú, ó ní kẹ́mi máa tú. Ẹ wá bá ń bí léèrè, ta ni bàbá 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 lọ́kùn bàbá ẹ̀? Èyí tó dè tẹ́mi fẹ́ tú, ó ní kí n má tú, ó ní kí n má dè, ó ní ó lóun fẹ́ dè pa, ó ní kí n má tú, mo sì ní wọ́n tú. Bó o ṣe jẹ́lẹ́gbẹ́ ẹlẹ́wọ́ ajẹ́jọ́ ni wá o. Mi ò kí ń fẹ́ kéèyàn máa fi gbogbo swagger àjẹ́ yẹn kó máa fi jẹ mí o. Èmi gan jẹ́ o, kò sírù o kò. Last time tó ń gbẹ́bọ sílẹ̀, mo jẹ́, mo mọ̀, mo kó jẹ rọ́ṣọ̀ṣì ni o. Wọ́n á kọ́ ẹ̀jẹ̀ wọn lọ ń gbé ẹbọ sílẹ̀, ẹbọ tó ní rice, tó ní ẹja. Wọ́n tún ẹ̀lú ẹjọ́ nítorí ọlẹ́ wa gbà mí. Ẹ gbẹ́bọ sílẹ̀, kẹ́yìn sí rice lórí, ẹ tún kó ẹran sí ẹ̀ló, ẹ tún kó ẹran sí. Wèrè máa ṣàwọn ilé ìkẹ́. Èmi ẹlẹ́yẹ, àwa òṣèré mọ́, ẹlẹ́yẹ. Movie ni àjọ act movie fúnra wa ni. Wọ́n á ń gbẹ́bọ sílẹ̀, wọ́n tún kówó lé lórí o, wọ́n tún kówó lé lórí. Mo pé kí ló ń ṣàwọn ilé ẹ̀yìn rèé, ẹ wá gbà mí. Ẹ wọ ẹ̀yìn wo rice, wọ́n tún fẹ́ já sí. Irú ẹbọ òṣìwò lélẹ̀? Mo kó mo wá, mo kó jẹ rush rush, mo jẹ́. Bóyá torí yẹn gan lọ́tà mi ò ṣe gbádùn. Mo jẹ́, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí Facebook, mo jẹ́. Ẹyẹ mo jẹ́, mo ṣe kí ni, mo tún nu ẹnu, mo tún momi sí. Owó tó wà lórí ẹ̀, mo tún fi lọ ra bisikíìtì jẹ, mo jẹ́. Kí ló ń ṣe? Fìyẹ́lẹ̀ o, fìyẹ́lẹ̀ o, má máa lọ, mi ò ń ṣẹ́ sábọ̀dọ̀ o. Mo ń ṣẹ́ sá, má má má, no, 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 mi ò kí ń ṣẹ́ sábọ̀dọ̀ àtọ̀. Holy Ghost fire wà níbí. Ó bá fún Holy Ghost fire, á máa fún ẹ. Tó bá jẹ́ lẹ́lẹ́yẹ ni, ọmọ. Ẹ̀yin ẹ̀jẹ̀ bàǹtù bàǹtù, ẹyẹ o, ẹyẹ. Ẹ̀yin àmì òṣèré mọ̀ nígbà ẹyẹ o, ẹyẹ babalábúlé bò ní. Èmèrè jọ ní gbogbo wa fi wèrè lẹ̀. Wàá dẹ̀ máa act movie fáwọn èèyàn lórí Facebook, a máa ṣe yẹn. Ìwọ ti wọlé tọ̀ wọ́n lọ, o ti lọ bá wọn lé, o ti sè wọ́n kinní kan. Wàá máa ṣe kinní kinní kan báyìí. Ó ní kinní kan tó máa ṣe báyìí, tọ́ ẹ ọba ni. Ó ní kinní kan tó máa ṣe báyìí. Lábá ní, ẹ wò, ìwọ wá comment sí bí àbí máa filé ayé wọn ẹ̀ sìn ní sùúrù, mò ń bọ̀. Ẹ̀yin bá mi o, ẹ òun ti dé o, òun ti dé báyìí. Mo pé rubbish, toy ní o, toy ní o, toy ní o. Ẹ wò nǹkan tí pàdé yín, nǹkan tó ń shake rí o, toy ní o. Ọba náà nírú toy yẹn ń bí ó ní nǹkan tó ń shake fún yín lélẹ̀, òun lélẹ̀ ṣe rí. Toy ló wà nínú ẹ o, toy ni, ẹ má fọ́ o. Kò ń ṣe arúgbó aṣọ má balẹ̀ kankan o láyé lórí irọ́. Àwọn toy ọmọ ẹ̀ ló ń ṣe báyìí yẹn o. Lẹ́ẹ̀ máa gbọ́ ẹyẹ o, ẹyẹ omi o, ẹyẹ òṣìwò. Get the bloody hell fucking shit, man. We fucking shit ẹyẹ man. Èwo ni ká máa mú toy, ká máa gbọ́n toy, ká máa gbọ́n toy, ká máa ṣe pé kíní kíní? Mi ò sí nínú àwọn tó máa sọ fún pé ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Mò ń gbọ́ ẹ ṣe rí gbogbo last week yẹn ló bá kó fọ́tò gbogbo wa bọ́ síta. Ẹ máa gbọ́, ló bá ní, ló bá kó gbogbo fọ́tò wa síta, ló bá ní ẹ wò ó. Mo pé kí ló ń ṣe lè? Ló bá ní ẹ ṣe rí gbogbo last week. Last week ni mo bẹ̀rẹ̀ iná dídá burúkú yẹn o. Ẹ ló bá kó fọ́tò síta, ẹ fọ́tò ní, ẹ wò ti Dorcas ní gbogbo àwọn ọmọ ẹ̀ lélẹ́yìí, gbogbo ẹ̀ ni mo ti print. Ló bá print, ó máa print ẹ̀ síta ń tòótọ́ mà ní. Ló bá ní ẹ wípé bó ṣe wà yẹn, òun ti lọ parí iṣẹ́ yẹn. 2 days after, l'Esabod bá bẹ̀rẹ̀. Ah, mo ló dà pé mọ̀mọ́ yìí, ó dà pé ibi tán ṣe kí ni, ibi tán fi orí mọ̀mọ́, ibi tán jan orí mọ̀mọ́ mọ́, ó dà pé kíní ìmú mọ̀mọ́ yìí o. Ah, bẹ́ẹ̀ ni mò ń wò pé kí ló ń ṣẹlẹ̀. Ṣé bí Lizzy ṣẹ̀ṣẹ̀ ìyá yìí ò tiẹ̀ sì ní sùúrù tí ẹ̀ ná kó àwa máa jàjà wa bọ̀. Lady ìsọ ẹ̀sìn, ó lóun ṣẹ̀ṣẹ̀ dé láti ilé ni, òun ṣẹ̀ṣẹ̀ ṣe kíní ẹbọ tán. Bẹ́ẹ̀ ló ń ṣe kíní ẹ tough gan. Ah, kíní yẹn gbóná. Ṣe rí nígbà tóun ṣe kíní yẹn, ẹ gbogbo fóònù òun ló gbóná, ó gbóná gidi gan. Ah, ṣe rí Tó bá jẹ́ pé Esabod lè jẹ́ kó tó bí bóyá bí 3 weeks after kó wá bẹ̀rẹ̀ tí inú mi ò bá dùn, inú mi ò bá dùn. Ṣe rí bóyá bó ṣe ṣe tán báyìí, bẹ́ẹ̀ Esabod náà ṣe bọ́ síta nìyẹn. Dorcas ọmọ òfò, olórí burúkú ọmọ, inú ti bí mi. Kí tẹ́ ẹ bá rí mi tí mi tètè dẹ́ Esabod lò ní tí mi fi tètè kọ́kọ́ dànù yẹn pé no now, you can do your own, but olórí burúkú kan sunkún, ó lọ ẹsẹ̀ kó fọ́tò lọ sí. You will make her think that what she's doing is working. Kíní tó dẹ̀ ń ṣe yẹn, èmi ò fọ́. Ọmọ àwọn alágídí kan wà, Lizzy má fọ́. Àwọn alágídí kan wà, kò sí o bá lọ máa kó o máa gbé tó bá ti dalẹ̀, gbé kinní sínú abẹ́ inú iná, kó tanná sí, kó ṣe, kó tanná sí, kó ṣe. Gbogbo everything you are doing, blessing blessing ló ń já sí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló kàn wá pẹ̀lú gbogbo shit yẹn? Fi wéré lẹ̀. Mi ò fucking kó sì jẹ, mi ò fucking kó sì jẹ, mi ò fucking kó sì jẹ, mi ò fucking kó sì jẹ. Máa kó máa print picture mọ̀ pé ó dà pé ibi tán na orí mọ̀mọ́ mọ́ ó yàtọ̀ síbi tán na orí tiwa mọ́, because èmi bẹ́ẹ̀ mi ṣe wà ṣùgbọ́n pé mi ti jẹ ẹbọ ayé, mo jẹ ọmọ fílẹ̀ o, mo jẹ ẹbọ ayé gidi gan ni o. Máa kó jẹ rush rush, kó jẹ gidi ní kíkó jẹ gidi tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Máa fún wa ní gbogbo ọ̀fọ́gẹ́ fi wèrè lẹ́jàre, máa fún wa lófègè. Ó dẹ̀ ń kọ́ wa ní fork, ó fi kọ́ fork kó wa lómi ọbẹ̀ jẹ lórí cyber. Kí ni gbogbo rubbish yẹn? Ó fi wèrè lẹ̀ o, fi wèrè lẹ̀ o. Gbogbo ilé tó ń ṣe yẹn kò dọ́dọ̀ tèmi o, kò dọ́dọ̀ mi rárá. Eh? Oh my God. Ká dẹ̀ máa parọ́ fúnra wa. Kí la fẹ́ jẹ ń sìn náà? Macaroni cheese with carrot and peas. Jẹ́ àjẹ macaroni cheese ní tiwa jàre. Macaroni cheese. Ẹ ṣáná sóúnjẹ ọmọ. Èmi Dorcas. Ó wá fún wa lépè o, tó bá ti dalẹ́ kó wá fún wa lépè. Kò ṣépè tó fẹ́ ṣẹ́ fún Láre bó ṣe wà yín, ìpè ò lè mú. Hello? Ìpè kò lè ṣe kí ni, kò lè mú Láre bó ṣe wà. Kò lè mú. Sílẹ̀. Àní Láre ti dọmọ àwọn ayé, àwọn ayé ti ṣe kí ni, wọ́n ti ṣe kí ni, wọ́n ti tì lẹ́yìn. Hello? Àwọn ayé ti gbé Láre pọ̀n, kò lè jábọ́. Hello, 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 hello. Ọmọ àwọn ayé ni ayé, ọmọ àwọn ayé, wọ́n ti gbé pọ̀n, kò lè jábọ́. Ó lè máa create con tó bá ti ń create content tí wọn náà bá ń create tiẹ̀. Máa sùn ó rí sórí ń sìn pé ńgbà tó jẹ́ pé because it's everybody that speaks about you, you must reply. Orí Ìyábọ̀ Òjó nísìnyí díẹ̀ ńgbà tó jẹ́ pé o ti yé pariwo Láre o, Láre o, Láre o. Sórí pé ṣé o ráyè tí Ìyábọ̀ Òjó mọ́? O ò lè rí, o ò lè rí. Ojoojúmọ́ Mohbad ní o, wọ́n pa ní o, Mohbad case tó ti lọ tí ò lórí tí ò ní rù. Hello? Case tó ti lọ tí ò lórí tí ò ní rù, màá máa pariwo Mohbad ní o, Mohbad ní. Ẹ gbà wá kínní kan, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó. Tí ò bá ń ṣe ti Ìyábọ̀ Òjó in the first place, would they exhume that body? Lélẹ̀ tí gbogbo yín tẹ̀ ń ganu sí, tẹ̀ ń ṣe analysis lórí ẹ̀. If not for Ìyábọ̀ Òjó, would all of you be able to ganu sí? Àti bàbá Mohbad o, àti ìyá Mohbad o, àti gbogbo wọn. Would they even have a case to be saying? Ṣé bàbá Mohbad tiẹ̀ máa rí case kankan tó máa fẹ́ sọ pé òun fẹ́ wá ṣe DNA, olórí burúkú tó ń wá DNA òfò káàkiri? Hmm? Tí ò bá ń ṣe ti Ìyábọ̀ Òjó tó ní kán lọ exhume body yẹn, and in the first place, tí wọ́n bá sin ọmọ yẹn nígbà tán sin, maybe they would have found out the actual cause of death. At the end of the day, kí náà sọ? Inconclusive ni, because the father acted like an irresponsible father. According to the judge, he acted irresponsibly. Ó ní kán lọ sin lásìkò tí ò yẹ kó rush, tó yẹ kó ní kán lọ sin. Kí ló ní kán lọ sin ọmọ ẹ̀ fún nígbà tó mọ̀ pé òun sì máa wá seek fún justice? Kí ló wá lọ sin fún? Eh? When you know that you want to seek for, ń bọ̀ kí n kó gbogbo tó ìwà ti pọ̀ jù. When you know that you still want to seek for justice, why did you go and bury? Why did you go and bury him? Why did you go and bury him? You know you want DNA. Kí ló ẹ lọ bury ẹ̀ rush rush fún? Tí Mohbad tí ò bá rí justice débi pé mi ò tiẹ̀ mọ justice olórí burúkú tẹ̀ ń wá káàkiri.
Tí ò bá dẹ̀ ti rí justice kankan lénìí, mo dákẹ́ jà. Àwa ti fẹ́ jẹ lunch nìyẹn. Tí ò bá ti rí justice kankan, bàbá Mohbad ló kọ̀ sí ẹ̀. Ó ní ò jẹ́ kọ́mọ ẹ̀ kó ṣe kíni, kó rí justice gbà. Kò dẹ̀ lè rí justice kankan gbà bí kankan. Kò sí justice kankan bí kankan. Ẹ ti mú gbogbo ẹ ti bàjẹ́. Ẹ ti fọ́jú gbogbo ẹ, ẹ ti fọ̀pọ̀ mọ́ra wọn. Lára ẹ pé kíni, lára ẹ pé kéèyàn máa ṣe kíni, kó máa ṣe rádaràda rándanrandan káàkiri. Òun náà lè fi ba justice yẹn jẹ́. Wọ́n á jẹ́ pé ariwo justice fún Mohbad ni o, justice fún Mohbad ni o, Mohbad get justice o. Ìyẹn la ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ ní 2026, lẹ́yìn ìgbà tó ń ti sọ pé kíni, lẹ́yìn ìgbà tó kù, òkú ti di kìkì eégún. Ó ti kó eégún, ó ti kó eégún, kò sẹ́jẹ̀ gan mọ́ lára ẹ̀. Àwọn tó ń fẹ́ mú ẹ̀jẹ̀ kan fi ṣe DNA gan, wọn ò rí nǹkan kan mú mọ́. Ẹ wá ń pariwo justice, justice, Ìyábọ̀ ni o, ó gbé lọ o, ó mú sókè o, ah, Ìyábọ̀, Ìyábọ̀ o, ah, kíní kan kẹ̀. Tẹ́sábọ̀dù bá sọ nǹkan tó bá right, èmi mi ṣé màá kàn jókòó, màá kàn máa tójú Esabod, Esabod everyday ni. Now man, there are some other interesting things to talk about than kan jókòó síbẹ̀ kan máa tójú Esabod kan Esabod all the time. Báwo kókó sì lọ́mọ. Tọ́rọ̀ ẹ̀ bá wù mí sọ, màá sọ. Tí ò bá wù mí sọ, kókó sì lọ́mọ. Ẹ̀yin tó kù ẹ lè máa sọ lọ́nà. Yìí mo rí ṣé olórí burúkú ọmọ tó ń pè lámùbọ̀ yẹn, ìyẹn àmúbọ̀ olórí burúkú yẹn, òun ló máa ba yé ìyá wọn jẹ́. Ṣé kí n sọ fún yín? Do you know what happened between mọ̀mọ́ wọn àti Wọnúọlá right now? Ẹ jẹ́ n sọ fún yín. So last week, yeah, actually, let me call. Mo ń bọ̀, ẹ jẹ́ n pé Wọnú wọlé. Mo ń bọ̀, ẹ jẹ́ n wò bóyá ó wà available. Before kí n tó wá explain ní tó ṣẹlẹ̀ fún yín. Àmúbọ̀ ló ń lo mọ̀mọ́ wọn. Ó mọ̀mọ́ ń lo mọ̀mọ́ wọn láti forí ẹ̀ gbá A, B, C and D. Kẹ́ lè mọ̀ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí mi ò mọ̀. Ṣé bí Sister Stella ló pe Esabod tó ń sọ pé kínní, mò ń bọ̀, ẹ jẹ́ kí n pe wọn ló bá wà available. Hello, mo wà online, o ti wà online o.
Ah, báwo ni? O ò sí lórí TikTok.
Èmi TikTok báwo? Mo á ti wà lórí Facebook, they can hear you.
Ah, Ogunde. Mi ò mọ̀ pé ó ti wà á sọ mo ṣe kúrò ní orí TikTok. Àǹtí mi pè mí. Wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀ pé èèyàn kan send videos sí wọn and everything." Wọ́n ní, well, I don't know. But everything is fine. Everything is ṣá fine ṣá. Wọ́n ní pé àwọn rí gbogbo fídíò lórí YouTube, àwọn èèyàn ń play ẹ̀ lórí TikTok, wọ́n á bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Mo ní it is fine, it is well. Me, I don't want to speak on it, especially because the legal matter, because it's legal matter. I will not be speaking about it on social media. But however, I will like to thank everyone. And to the audience and to the public, it's just for educational purpose. It is always good to know that school is not a scam. And people like to stereotype a lot. So, and we all know what propaganda is. But I just want to, because I get a lot of calls and a lot of emails, screenshots, message on my WhatsApp or my Instagram, and I laugh a lot. Dorcas, I've known her for over a decade now, like more than 20 years. Jesus Christ. Ọmọ mo ti mọ̀ ẹ́ ti pẹ́ o. Ah, ó yẹ kí n block ẹ ní bó ṣe wà yẹn.
Ó ti lọ fà gan. A dẹ̀ ti jà, ti jà fẹ́ kú.
A ti jà fẹ́ kú.
O tún sọ pé o tún ló fẹ́ dónàsì mọ́ mi lára gan bí tá a jàjà yẹn dé.
Èmi tí ẹ ń Bàbá ní ìgbàgbé gbogbo.
Àwọn ọ̀rọ̀ àwọn kàlẹ́
lẹ́yìn. Ó mọ̀ pé mi ò
Ó ní mo máa dùn.
Ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tó gbogbo àwọn nǹkan báyẹn ọ̀gbá lè èmi tún ṣe ni kí ló fẹ́ wetin wan happen?
You know I played that video. Mo play ẹ̀ fún láti mú yín wá wọn ló máa dùn. Ta ló tún fẹ́ dùn mí?
Bàbá máa rẹ́rìn ní pé ọmọ àlè lọmọ yìí. Ọmọ ọlọ bàbá máa rẹ́rìn ní pé ọmọ àlè lọmọ yìí. Ẹ nà ń kó bá gbogbo àwọn nǹkan báyẹn ìrẹ́gbẹ̀ ní lọ́dọ̀ tèmi, kò ń ní mí nì, kò ń ní mí nì lọ́dọ̀ tèmi. But I want to say this for the single parents, for especially obìnrin tó bá ń ṣàbíamọ, tọmọ wà lọ́wọ́ ẹ̀, get yourself busy. Education is very, very important. You see, education, me, oh, I believe, is the only ladder out of poverty.
Bẹ́ẹ̀ ni o.
Is the only ladder out of poverty. So tó bá ní education, wà á ní understanding, wà á ní knowledge, wà á dẹ̀ wà sound in your own mental health. You will be aware of yourself. Tó bá ń ṣiṣẹ́ àbí ò ń ta ọjà, àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tan ni jẹ. That's number one. Number two, education máa break barriers fún ẹ.
Bẹ́ẹ̀ ni o.
Á break barriers fún ẹ. So try to get yourself educated. The hours that you'll be spending on Facebook, TikTok, whatever, whatever, there are a lot of courses tó lè ṣe online. Tí wàá dẹ̀ wà okay. That dẹ̀ expose ẹ to a lot of things. Because a lot of ignorance ló wà lórí social media yìí o. A lot. So tó bá jẹ́ kán mess up with you, they will just use you to gather views and all that. Tó bá ṣe ń ta gàrí, ni kò ṣe máa tẹ̀pà, ni kò ṣe máa taṣọ, ni kò ṣe ta panla. Tán bá wá bí ẹ pé kí ló dé tó ṣe ń tà á, sọ fún wọn pálá abiyamọ ní ẹ, iṣẹ́ abiyamọ ló ń ṣe.
Àbí nà.
Torí ìjọ tí panla ò bá tà,
Rice á tà o.
Ẹ tó rice á tà. Ìjọ tí rice ò bá tà, aṣọ á tà. Ìjọ tí omi tó gbé kaná ò bá tà, èyí tó gbé sínú freezer á tà.
Cream á tà.
Ṣó ti yẹ? Alábíamọ tó bá dẹ̀ lówó lọ́wọ́, òun ló máa ń rọ́mọ tọ́, kò kì í kanra. Ọmọ ẹ ò ní í jalè, wọn ní entice ẹ̀ níta. Wàá lẹ́nu lórí ọmọ. Òbí tí ò bá rọ́wọ́ yọ làwọn ọmọ ẹ̀ máa ń rín fín. Òbí tí ò bá rọ́mọ tọ́ lọmọ ẹ̀ máa máa bàjà nínú ilé. Ọmọ yẹn ò lè gbọ́ràn kọ́sọ́ ọmọ yẹn á wò wípé kí ló ṣe fóun, ṣe bóun lòun lọ ń ṣiṣẹ́ wá ń tà tóun fún ẹ lówó. So the only thing tó o lè fi win níṣojú ọ̀tá òun ni kò always, every day ní kò fi máa ronú nǹkan tó máa máa ṣe for your life láti máa move lọ síwájú. Your success is the only way that you can win any enemies. Tó bá ti wá tó àwọn ọmọ yẹn, tọ́lọ́run bá ti gbà fún ẹ, tán ṣànkú mẹ́ ẹ lójú, tó ṣoríire, tán yàn, tán yanjú, ṣé o rí gbogbo àwọn ọ̀tá tí wọ́n ròbó nìyẹn, àbí bàbá ọmọ tó ròbó fi ẹ́ lẹ̀ yẹn, ó máa padà wá yìn ẹ̀ ni. Yorùbá lẹ́ni tó bá kọ́kọ́ jó ìran ló máa wò gbẹ̀yìn. Ìyá mi, má ronú o, má bínú o, má sọ̀rọ̀ pé wọ́n fi ọmọ yẹn bú ẹ o, pé ò ń tọ́ wọn o. Tọ́ nǹkan ẹ, ibi tó ń lọ ni kò máa wò. Obìnrin ò ń pàdánù ọjà o. Bó ò jèrè ọkọ, ó di dandan kó o jèrè ọmọ. Ọ̀ǹtọ́lọ́ ń bá wa kọjá ìmọ̀ ṣe sí tí ò jèrè ọkọ, tí ò tún jèrè ọmọ tọ́, a jẹ́ pé wọ́n ọwọ́ wọn lọ́lọ́run fi dá wọn lẹ́jọ́. Ìyẹn lọ. Wá jókòó kó o wá wò ó nínú orí ẹ pé ah, ah, ẹni tó jí láàárọ̀, tó gbóyún oṣù 9 síkùn, tó lébọ̀, tó la òbò sílẹ̀ báyìí, tó bí ọmọ jáde, tó gbé ọmọ yẹn sọ́wọ́, tó fọyàn sí lẹ́nu fódìdún ọdún bíi ẹyọ kan or something, tó dẹ̀ ń tọ́mọ yẹn, tó dẹ̀ ń tọ́mọ yẹn, ìjọ tó máa rìn jọ tọ́mọ yẹn wá dàgbà tán, tó wá fi ọwọ́ ara ẹ̀ tó fi pe ọlọ́pàá fọmọ tó bí, tó pa irọ́ mọ́ jọ, kí ló fẹ́ mú ọ sọ wípé ẹni yẹn ò lè parọ́ mọ́ ẹ̀?
Ṣé ẹ kó ju ẹ lójú?
Ọ̀rọ̀ ayé Bukky Jesse nìyẹn.
My sister o kò máa follow mi báyìí now.
Ok, mo ń flow, mo ń flow, mo ń flow.
Ṣé ó possible kẹ́ni yẹn wá purọ́ mọ́ wọ kó o máa wá wà bothered about it? Ọmọ tó gbé sínú ara ẹ̀, tó fún lọ́yàn àyà ẹ̀ mú, tó gba inú òbò díẹ̀ jáde, ó mú ọwọ́ ara ẹ̀, ọ̀gá kọ́lé ọ̀gá tú èé o. Ah, irọ́ sórí wọn ní ọmọ ọba kan kì í jà bí ọmọ ẹrú. Ṣó ti yé?
Bẹ́ẹ̀.
Jọ ìyá mi, má bínú.
Ó yá, fún ta.
Ẹ̀hẹ̀, mo ti mọ̀ pé ẹ̀gbọ́n mi máa dé bí, mo ti mọ̀ pé wọ́n máa dé bí, wọ́n máa wá bú mi. Mo ti mọ̀, wọ́n ti lè gbọ́.
Ta ni Aṣípa ti dé?
Báwo ló ṣe mọ̀? Ṣé o ti rí wọn ni?
Mo ti rí.
Má dárúkọ wọn, má dárúkọ wọn, má dárúkọ wọn. Káì káì, má dárúkọ wọn, yẹ kó mọ̀ wọ́n, yẹ káyé gbọ́. Dorcas, òfófó ni mo ṣe fún ẹ, wọ́n yẹ káwọn èèyàn gbọ́, wọ́n yẹ káwọn èèyàn gbọ́. Òfófó ni mo ṣe fún ẹ. Ṣé o ti yí ẹ? Wọ́n yẹ káwọn èèyàn gbọ́ o, má pè wọ́n, má pè wọ́n, má pè wọ́n, ṣe bí kò rí wọn, ṣe bí kò rí wọn. Ṣé o ti yí ẹ, ọkọ mi? Bó ṣe rí nìyẹn. Ọlọ́run wà ní jẹ́ ká wà ká dó lórí burúkú ẹ̀dá lóhùn. Ọlọ́run ní jẹ́ ká wà dá ẹni títí ẹ ti bàjẹ́ lóhùn. Ọlọ́run ò ní jẹ́ ká wà dá ẹni tó ti sọnù nínú ayé lóhùn. Ọlọ́run ní jẹ́ ká wà dá ẹni tó ti ṣègbé nínú ayé lóhùn. Dorcas ọkọ mi, ó mọ nǹkan tí máa ń gbàdúrà gbogbo ìgbà ni. Ìwọ Ọlọ́run, ṣàánú mi. Tí bá tiẹ̀ fail nínú marriage, tí mi ìbá lọ́kọ látàárọ̀ dálẹ́, tí mo fail nínú pé bóyá mo lọ school mi ì pass, tí mo ṣe business tí ò tà, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ n fail lórí ọmọ. Ìyá mi, ẹ̀dá tó bá fail lórí ọmọ, kò sí remedy fún un, ó máa máa kanra, á wá dàjí àdúgbò, oríire àwọn ọmọ ọlọ́mọ á máa wá bínú.
Àdúrà ńlá. Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé.
Ìbànújẹ́ ọjọ́ alẹ́ ni. Ṣó ti yé ẹ?
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé.
Ìbànújẹ́ ọjọ́ alẹ́, torí tó o bá fail ní marriage pé tọkọ bá kọ ni ọkọ là á fẹ́. Tó ti yé, tó o bá ka maths tó o bá pass, wàá ka English, ó possible kó o pass. Tó o bá kọ́ṣẹ́ mechanic tí o bá lọ, tó o bá kọ́ṣẹ́ hairdresser, wàá rẹ́ni wá ṣerun. Àbí tí ìsọ òye ẹ báyìí ìyá mi?
Ọ̀rọ̀ rèé.
Àmọ́ tó èèyàn bá fail lórí ọmọ, ẹkún ọjọ́ alẹ́ tí ó fi wọ sàárè ni, kò sátúnṣe. Àbí kò yé?
Bẹ́ẹ̀.
Ọlọ́run má wàá jẹ́ àdààmú ọjọ́ alẹ́ dẹ̀rẹ́, òun ló ṣe kókó. Ẹkún ọjọ́ alẹ́ lórí ọmọ, lórí ìgbésí ayé wa, Ọlọ́run jọ, nínú àánú ẹ̀, má fi dá mi, ṣàánú mi, má jẹ́ fail lórí ọmọ. Bá ń wò wọ́n, bá ń jẹ́ wọ́n wò kányàn kan yọjú, ṣàánú mi Ọlọ́run. Àdúrà tèmi nìyẹn. Ǹjọ́ ti yé? Torí ẹni tó bá ti pàdánù, tó ti fail lórí ọmọ, ló máa ń rò pé ọmọ ẹlòmíì ò gbọdọ̀ ṣoríire lójú ẹ̀mí òun. Ó máa wá di àwọn máa wá ní, "Ah, ẹni yẹn burú o, ẹni yẹn ń rọ́rọ́ o." Ó máa rọ́rọ́ o. Báwo lẹ ti rò bí ó rí? Inú abímọ kan, inú abímọ kú kan àmọ́ ọdún bí. Bẹ́ẹ̀ náà ni inú abímọ tí ò ṣoríire kì í dùn. Méjèèjì ló jọ ń tira wọn lẹ́gbẹ̀ẹ́. Ṣó ti yí ẹ, ọkọ mi?
Bẹ́ẹ̀.
Ìyá mi, wàá wò ó, o ò ní tẹ́, aṣọ yìí ẹ ò ní ya, ẹwà ẹ ò ní di òbu. Ọlọ́run á máa bá mi dúró sí, á máa bá mi ṣe dáadáa fún ẹ. Gbogbo ẹ̀dá, Ọlọ́run kó fọ̀run kẹ́ Barrister. Gbogbo ẹ̀dá tó bá ń ṣiṣẹ́ ibi, tọmọ aráyé bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣépè fún un. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ń ṣe iṣẹ́ tó dáa, tọmọ aráyé ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa gbàdúrà fún. Gbogbo tẹ́ẹ̀dá bá ń ṣe láyé, ká máa rántí ọjọ́ àti sùn tó máa kọ àwa nìkan nínú sàárè tí ò ní sí anybody ńbẹ̀ o. Tó máa kù àwa nìkan nínú sàárè tí ò ní sí ẹ̀dá alàyè kankan tó máa bá wa wà ńbẹ̀ pé, "Hello, how are you? Ṣó o lọ, ṣó o bọ̀, ṣó o sùn, ṣó o jí?" Kọ́ máa máa wá bí wá nǹkan tá a gbélé ayé ṣe. Ọlọ́run ní jẹ́ ká wáyé asán, àní wáyé òfo, àdẹ̀ ní wáyé tí ò dáa. Ọlọ́run kó jọ, kó jẹ́ a máa rí gbà lò, kí gbà má lò wá. Sórí àwọn tí ìgbà ti lò ló máa rí tí wọ́n á wá jókòó, wọ́n á máa wá gbénú ìṣẹ́pìntàn ọ̀la. Ní 1918, nígbà tí Awólọ́wọ̀ gẹ fìlà fetí ajá tó nawọ́ peace sókè, I was there. Nígbà tí kábíyèsí Aláàfin tó wà níbẹ̀.
Bàbá yèyé, I was there nígbà tó dádé lé lórí. Ọlọ́run ò ní jẹ́ ká dàǹtí màmá àdúgbò tá a máa wá sọ̀tàn.
Ọ̀rọ̀ rèé.
Ẹ́?
Ọ̀rọ̀ rí, ọ̀rọ̀ rèé.
Ẹ́, ọ̀rọ̀ tó ti ń yí ẹ, ìyá mi.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé.
Ò ní dìdàkudà, ò ní fagbàrá rè.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Ìjòsílẹ̀ lágbára Ọlọ́run àbá mi kẹ́ ẹ.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Àwọn màmá tó bí ẹ, wọ́n ti rí ẹ, wọ́n ti rọ́mọ inú fún ẹ. Ìwọ náà rí àwọn ọmọ ẹ, wàá tún rọ́mọ ọmọ lórúkọ Jésù.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ló sọ.
Ọlọ́run á bá mi ṣe dáadáa fún ẹ. Ṣé wàá rí, education is very very important.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Extremely important. Bó bá jẹ́ àwọn course àgbà yẹn náà ni, jẹ́ ìwọ tó bá jẹ́ single parent, wà á lọ wá Course yẹn lọ, kó o lọ ṣe é, wàá rí nǹkan kan fi ṣe tí wàá máa ní iṣẹ́ lọ́wọ́.
Course àgbà. Course àgbà.
Àmọ́ tó o bá ń tọ́mọ lọ́wọ́, iṣẹ́ abiyamọ ni kó o ṣe, kó o lè rójú ráyè tọ́jú ọmọ ẹ. Torí a happy mind will raise a happy child. Tó o bá jẹ́ single parent, tó o wá dọ́mọ tọ́, tó o lówó lọ́wọ́, wàá máa kanra, wàá máa bínú, wàá máa wọ àwọn ìwà tí ò yẹ kó o, wàá máa ráyè ẹjọ́ wẹ́wẹ́, wàá máa lọ platform to platform, wàá jóye jọ Judy. Ìwọ ló máa gbọ́rọ̀ lọ́rọ̀ lórí, wàá wá fa tiẹ̀ lọ́wọ́. So máa concentrate lórí life, ìgbésí ayé ẹ, kó o ṣiṣẹ́, kó o lówó lọ́wọ́, kó o wá lè tọ́ ọmọ, kọ́mọ má dolè, kó má di yàkuyà, kó má di shoplifter, kó má di tó máa máa fi owó entice ọmọ. Tẹ́bí bá ń pa náà fi nǹkan jọ lójú ọmọ yóò ṣàgbàfọ̀ káṣọ wálé. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bó ti rí. Ṣó ti yé? Àmọ́ if you're a single parent, orí tí Ọ̀tẹ́dọ́lá gbé wá, òun náà ní Dangote gbé wá, òun náà l'MKO gbé wá, òun náà ní bàbá Goodluck gbé wá, òun náà ní bàbá Ọbásanjọ́ gbé wá, òun ní Buhari, òun ní gbogbo bẹ́ẹ̀ náà dẹ̀lu gate man lé wa. Orí kan náà ni, kò sẹ́ni tó lórí méjì. Ọba àti wáyé páàrí láàárín ẹnìkan ò ní kọjá kádàrá. Ṣe bínú ìlú ilé mi àti ẹjọ́ wà Dọ́kàsì.
Bẹ́ẹ̀ ni.
Àjọ lọ school, èmi lọ school. Ìwọ choose àti ṣe ń tó wù, èmi choose àti ṣe ń tó wù mí. Nínú àwọn ọ̀rẹ́ wa tá a jọ lọ sí school, ààrẹ ẹni tó ti di midwife, ààrẹ ẹni tó ti kúrò tó wò pé nǹkan báyìí ló ń fẹ́ ṣe, ààrẹ ẹni tó ti ṣí ṣọ́ọ̀bù tó ti àbí tí mò ń sọ òyí ẹ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ rèé.
Ọlọ́run dẹ̀ ṣe dáadáa fún kálukú. Same opportunity lájọ ní, báwo la ṣe jọ lò ó? Ẹ́ ṣé èmi màmá yinra mi, onílé gíláàsì ní mímì kì í jùkò. Àmọ́ tó o bá jùkò fún mi, ṣé tí n bá fún ẹ lógúnlù tún sára ẹ gbà á?
No. Don't do that.
Ìpín ẹ bí mi ṣe bẹ́ẹ̀.
No, not you.
Ó mọ̀ pé
Ọba ni ó fẹ́ máa splash oúnjẹ. Ọba ló fẹ́ splash oúnjẹ.
Èmi àtọ́ba náà èjì ni wá.
Ọba, don't splash the food.
Bá mi wí Jẹ́ mọ̀ wá tí bá ń wù tí ò dá mi kọjá àbáwí ìyá mi. Ṣó ti yé? Ṣó wá rí ibi tí ọ̀rọ̀ mi wá ń lọ ni pé tó bá jẹ́ single parent, tó o bá lówó lọ́wọ́, tó o ṣe dáadáa fara ẹ̀, tó ń tọ́jú ọmọ tó o bí, tínú ẹ̀ ń dùn, tọkàn ẹ̀ ń balẹ̀, á máa hàn lára àwọn ọmọ ẹ̀. Ebi ò ní pa wọ́n débi tán máa máa lọ jalè, wọn ò ní hùwà tí ò dáa, wọn ò ní máa gbọ́wọ́ sókè nà ẹ́, wọ́n á gbọ́ràn sí ẹ lẹ́nu, tí wàá máa bá wọn sọ̀rọ̀ tútù, ọkàn tí ẹ gan á balẹ̀, inú tí ẹ gan á dùn. Òbí tó bá lówó lọ́wọ́ tó rọ́mọ tọ́, ó lọ́mọ ẹ̀ máa ń ṣe dáadáa. Ọlọ́run má febi pa wá, má fìyà jẹ wá, má jẹ́ àrí wàhálà, má jẹ́ arọ́ràn, má jẹ́ ayé ó sọ wípé báwo ló ṣe rí, báwo lẹ ṣe rò bí ó ṣe rí, ṣe bí single parent ni. Ẹ má sọ àwa single parent lẹ́nu, ẹ má fún wa ní uniform. Ẹ same opportunity tẹ́ ẹ nílé mi ní, èmi àti ẹ̀ mọ́ yínra mi. Yèyé táyé ṣe.
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Ẹ Kẹ́mi Ọláògùn. Yèyé Táyé ṣe.
Ìyá àwọn city boy. Ìyá àwọn city boy.
Matron city boy, ẹ̀ ǹlẹ́ mà. Kẹ́mi Ọláògùn, Kẹ́mi Ọláògùn, kẹ́ ẹ̀ pẹ́ láyé yèyé, kẹ́ ẹ̀ pẹ́ láyé kánni kése ẹ kí ìrùkẹ̀rẹ̀ kó do kinní mọ́ yín lọ́wọ́. Kẹ́mi Ọláògùn yèyé yóò bá ń dà fún yín tí ó pọ̀, àpò yín òkú ní lọlẹ̀ ẹ̀ ní rí gbé sọnù bí yóò ṣe bí ọmọ lẹ́yìn ọba. Ọlọ́run ó tún jẹ́ ẹni mi tí ó dàgbà dáadáa.
Níbo náà mo dá yẹn padà, dá padà, dá padà jọ.
Ẹ̀yin tèmi fẹ́ kí la gọ́ wí báyìí náà ní sí tó 3.
A máa ń jáde lálẹ́.
3:30.
À ń jáde lálẹ́ yìí.
Àní tó bá máa fi di bíi 3:30, mo máa bí, máa sáré bí bẹ̀ta kí n tó wá sí kíní premier. Ẹni tó fẹ́ wá gbé bẹ̀ta yẹn, ó ti máa wà lọ́nà, máa sáré bí mi. Alápọ̀ìmẹ́ǹtì kí ló kí lago tún sọ? Tó bá máa tún fi di bíi 7, ẹni tó fẹ́ wá gbé bèjì ẹ̀ bọ̀, èmi á mọ́ bímọ wákàtí wákàtí, kò sí tí fi ń ṣèyàn. Àlùbáríkà ló yọ lára mi.
Blessing.
Blessing ní sórí ní tí mò ń sọ ọ lọ, èmi àmọ́ yínra mi torí inú ìlú ìkan náà la jọ wà, opportunity kan náà gbogbo wa jọ ní. Èmi tiẹ̀ tún, èmi tún dùn, mo tún dì mẹ́rù. Ọlọ́run kó ṣàánú mi. Tí ò bá ń ṣe pé mo jẹ́ ọmọ tó dájú, mo jẹ́ ọmọ tí ò mọ̀ọ́re, mo jẹ́ ọmọ kan tó dájú, mo jẹ́ ọmọ kan tí wàá rè ò dáa, àmọ́ wá wòjọba sùnsùnsùn, mo dádúró bùkátà bá wọn lé wọn lórí. Èmi sì rè báyìí nísìnyí, property ìjọba ni mí, investment ni ẹni gbé mi gbẹ́rù ìjọba, ó gbé mọ̀ kí ló kọrú wa yìí.
Ayé wa dà.
Ẹ́ kò sáàyè, àyẹ̀wò náà ni ò sí. Property ìjọba lèmi, ẹni gbẹ́rù mi gbẹ́rù ìjọba, òkè mọ̀ yìí, àyè òsì tó gbogbo nǹkan tó bá wọn. Níbi tí mo wá kẹ́rù mọ́ra dé, tí mo kó bùkátà lé orí ìjọba, bíi méje, bíi opportunity tẹ́ ẹ ní, ẹni bímọ ẹyọ kan, òun lèmi náà ní ní sèmù ìlú òyìnbó. Bó lẹ́yìn ṣe tọ́ tiyín tó wáá dì báwọn? Èmi sì rí ọlọ́mọ mẹ́fà. Ṣé kẹ́yìn náà wá mú tiyín ẹyọ kan ẹ kó wà nílé lọ́dọ̀ yìí, kó mọ̀ fi gbẹ́ palé, kó mọ̀ fi tọ̀ palé? Ṣé kò ní tẹ́ yín lọ́rùn ju 7 o'clock, close the gate, everybody to your room?
Watch your mobile phone. Watch your mobile phone.
Everybody tó mọ̀ pé mi ti lọ, mo ti bọ̀, mo ti mọ ọ̀gọ̀ọ̀gán bó ṣe máa ń kí wọn. Kò sí tẹ́lẹ̀ èsè, ọmọ ìjọba lèmi. Gbogbo department lèmi máa ń lọ, kò sí department tẹ́mi è lọ. Ẹrù ìjọba lèmi ìfẹ́. Èmi tó wò sùnsùnsùnsùn tó ní mo tó kówó lé lórí, èmi tí mo wà credible, mélòó wà lára mi? Níjọba bá ní bó ṣe wà, yá mọ̀ tọ́jú ẹ̀, mọ̀ fún ọ lóúnjẹ kí tiẹ̀ lágó wí ẹ̀ tí kò gbé tọ̀sán dé ni kí astamanu àmọ̀ yọ lébọ̀ tọ̀sán náà ti tó ẹ̀ kó wá ní ọmọ tí ń pẹ́ ṣó ti yé. Èmi àmọ̀ yínra mi torí opportunity tẹ́ ẹ ní, òun lèmi náà ní. Èmi sì ń dátọ́ mẹ́fà mẹ́fà, ẹ̀fà òsì wà police station ọ̀hún sẹ́wọ̀n.
Wọn ò dẹ̀ jí fóònù.
Social services ẹ wọn sì kúrò ń lù yìí. Social services ò sì gbọmọ lọ́ọ̀ mi. Bó o ló ṣe wá jẹ́ ṣe bó opportunity kan náà gbogbo wa jọ ní, kí ló ṣe ṣẹlẹ̀? Bó o lẹ́yìn ṣe ṣe é? Bó o ní bàbá wa MKO Abíọ́lá ṣe pàdé Simbiatu lọ́dún náà lọ́hùn-ún, tí ó tẹ dọ́là ò pàdé Simbiatu, tí bàbá wa Abacha wa gba gbogbo kábíyèsí Ọlọ́run rẹ Buhari, bójú ẹ̀yìn o, Buhari, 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 ẹgbẹ́ kiri wá, èmi ló kàn. Ṣé ọ̀rọ̀ tó ń bá mi lọ báwọn?
À ń bọ̀ wọ̀ tá à ń gbádùn ẹ̀ bóyìnbó ṣe ń gbádùn ṣúgà.
Iye bá rí Ah, kò ní bàjẹ́ fún yín, yèyé ẹ̀mí ọlọ́gùn.
Mo fẹ́ kó o explain ti àmọ́ ẹ̀bọ yẹn o. Mo fẹ́ kó àbí kẹ́mi ṣe fúnra mi, mo lè ṣe fúnra mi bí kò sí tó ní.
Ok, ẹ má wọ̀ wọ́n mọ yọjú, jẹ́ kí èmi ṣáà máa sọ story tí mo fẹ́ sọ ìfún ẹ. Tó mọ̀ wípé opportunity kan náà lájọ ní, ó wá ṣe mí ń kàyéfì. Lẹ́yìn tẹ́ ẹ gbọ́n, tẹ́ ẹ mú lóye ayé, tẹ́ ẹ mọ iwájú sẹ́yìn, ọ̀tún sósì, àárín, tẹ́ ẹ mọ gbogbo bó ṣe yẹ ká yóò rí. Ẹni tí yóò bá dáṣọ fún ẹ, tọrùn ẹ̀ là á wò. Ẹ wá fẹ́ yọ kan tì. Èmi ní mẹ́fà bíi méje, mo wá tún wá bẹ́tà tí gbogbo ògbẹ́kúnnú lé lóríṣiríṣi bíi méje bíi mẹ́jọ. Nǹkan kan tiẹ̀ wá yà mí lẹ́nu, kí n mọ́ parọ́ tán. Dọ̀kásì, ṣé bẹ́ẹ̀ náà ni wàá mi dáa tó ni? Wọ́n jọ gbọ́, wọ́n jọ gbọ́ jẹ́ ìṣòfófó fún ọ. Ṣé bẹ́ẹ̀ náà ni wàá mi dáa tó ni? Lémi ọlọ́mọ méje, àwa àrí kankan náà àwọn bàbá méje yẹn tí ó ti ẹ̀ bọ́ ta, tí ó sọ pé olórí ibú ọmọ tó bí fún mi ìgbà lọ́wọ́ rẹ̀, ìwà burúkú ló ní. Kí wàá ló dé tó àwọn bàbá mẹ́fà tó wá kù nǹkan? Orúkọ èèyàn kan la mọ́ ń gbọ́. Àwọn bíi méje tó kù nǹkan, ṣé wọ́n ti kú ní sáàsì lórí sọ́sọ́? Èmi ọmọ òkú àrùn, àwọn èrè ọkọ mi gbogbo bíi méje ti kú. Ẹ dákun kí a sábà ibo ló wà? Sóyè iyún lèmi náà máa ń forí mi rò pé, ah, ó mọ̀ lágbára o, ọlọ́mọ mọ̀ jẹ́ àgọ́, ọlọ́mọ jẹ́ àgọ́, ọlọ́mọ jẹ́ àgọ́. Ó yẹ kí àwọn tó máa ń wò wọ́n yẹn náà kán máa béèrè béèrè tó tọ́ lọ́wọ́ wọn. Àmọ́ àgbà ò kan gbọ́n, kọ́lọ́n kó ṣàánú wa ní.
Ṣé àjà ṣe propaganda ni? Ẹjẹ́ ṣe propaganda ni, ẹjẹ́ ó ti dá àmọ́ yanjú rẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà mo tún wá rò ó lọ ṣúà, mo tún wá wò pé, ah, Jésù, ó mọ̀ kú ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi. Ọ̀rọ̀ rẹ mọ̀ yàtọ̀, gbogbo nǹkan rẹ mọ̀ ń já sí ìmúṣẹ. Bí mo ṣe polówó, ẹ wá bá ń gba shortlet o, ẹ wá gbà ó, mo ẹ kí mi happy birthday o, Ọlọ́run ṣoore ńlá báyìí nínú mi o. Àwa rẹ nìkan kan tó bọ́ta tó ní ẹjọ́ o, èmi ni mo ní ilé yẹn, Àṣàkẹ́ irọ́ ló ń pa. Sẹ́ni yẹn ò sí lórí social media ni, só ti kú ni? Ṣé wọn ò gbọ́n tó ń lọ ni? Ilé ìwà pọ̀ o. Èmi á sì mọ̀ sọ o, ẹrù orí ẹ tó sára bù fún mi. Torí tèmi ò bá wá, ìmọ̀ gbẹ evidence ayé mi wá. Kò ní í dá o. Ó sì rẹ ní ìsìn báyìí, ẹ dá gbogbo ẹ̀ lẹ́tàn báyìí ní ìsìn. Àwa àǹfì, àwa fẹ́ mọ̀ dà sí kanra, gbogbo ẹ̀ fẹ́ mọ̀ lọ fún. Yakubu, manage! You will feel like you want to die, but you will not die. Yakubu, manage! You will feel like you want to cry, but you will not cry. Everywhere go first blood. Yakubu, manage!
Boy, you can hold it yourself.
Ẹ máa rán ọmọ lọ sí school. Ẹ máa rán ọmọ lọ school. Ẹ jẹ́ kọ́mọ ó lọ sí school. Kọ́mọ ó kàwé, kó gbédè ẹnu yín, kó gbọ́ èdè Yorùbá, kó gbọ́, kó mọ̀ ọ́ sọ kẹ́nu ẹ̀ dá sáká. Ẹ fọ́mọ lọ́yàn o. Ẹ mọ́ fìyà jọmọ o. Ẹ fọ́mọ lọ́yàn o. Ẹ mọ́ fìyà jọmọ o. Ẹ ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa o. Ọlọ́run ó kẹ́ yín o. Yóò fún yín lówó tẹ́ fi tọ́mọ. Ẹ ní tọ́mọ nítọ́ ọ̀yà. Ẹ ní lọ́mọ tí ó bá yín lórúkọ jẹ́. Ẹ sì ní lọ́mọ tẹ́ ẹ lè nímú yangàn. Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ́ ọ̀nà ká òsì sílé bàbá tó bí yín lọ. Ẹ má fọwọ́ sí ju ilé bàbá tó bí yín lọ́wọ́. Wọlé wọlé, ilé bàbá ọmọ kì í bọ̀ ọmọ lẹ́rù. Wọlé, ẹ dákun torí Ọlọ́run, mo rọ gbogbo yín pátápátá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Òkè Ìbàdàn ó gbè wá, á soríire àní dààmú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Olúbàdàn ní a máa bọ̀ nílé. Wọ́n ní gbogbo àwa ọmọ Ìbàdàn tá à ń bẹ ní òkè òkun.
Olúbàdàn ní ká wá ṣe carnival.
Dáadáa sílé pé wọ́n ní gbogbo ohun tí a fẹ́ ní ìjọba yóò ṣe fún wa.
Bàbá Ládọjà ní ẹ máa bọ̀.
Olúbàdàn Ládọjà bá mi bá wàláì, mo sì lè pè wọ́n báyìí bá ṣe wà lórí ibi kí ní bá lẹ́yìn àyìn lè gbé bá mi sórí ìkọlù. Bàbá Ládọjà ní ká mọ̀ bọ̀ ẹ, Olúbàdàn kábíyèsí orí adé, orí adé, dákun ẹ ṣàdúrà. Bàbá ní ká mọ̀ bọ̀ nílé. Wọ́n ní ká mọ̀ gbókèrè níyì mọ́. Bàbá ní ká mọ̀ ká wá tún lè ṣe. Wọ́n ní ká mọ̀ mọ̀ fọwọ́ ká wá dúró sọ̀kan ká ta kété ká mọ̀ wá ní lọ́nà ọbẹ̀hún. Ọ̀nà ọbẹ̀hún ni. Ọ̀nà ọbẹ̀hún. Wọ́n ní a mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní bí àjò bá ti dùn, ó yẹ kó nílé ó relé. Wọ́n nílé làbọ̀ sinmi oko. Kábíyèsí Olúbàdàn ní ká máa bọ̀ nílé, ká wá tún lé ṣe, ká wá ṣe dáadáa. Gbogbo èyí tí àwọn ìjọba tí wọ́n ṣe dáadáa, ká wá sọ ọ́ pé ìjọba ìhà yìí ẹ kò tó bẹ̀ dáadáa. Ìhà yìí ẹ fi iyẹ̀pẹ̀ síbẹ̀. Wọ́n ní ká mọ̀, wọ́n ní ká wá ṣe dáadáa. Wọ́n ní ìjọba ó tì wá lẹ́yìn. Wọ́n ní yóò sì ṣe. Wọ́n nígbà àwọn yìí yóò tu gbogbo wa ní ara. Òkè Ìbàdàn ó gbè wá o. Ẹ bá ń gbọ́ mọ̀ Ìbàdàn. Làǹtí làǹtí. Làǹtí làǹtí. Ẹ bá ń gbọ́ mọ̀ Ìbàdàn. Làǹtí làǹtí. Ee, làǹtí làǹtí. Ẹ bá ń gbọ́ mọ̀ Ìbàdàn. Làǹtí làǹtí. Gègé. Làǹtí làǹtí. Ẹ bá ń gbọ́ mọ̀ Ìbàdàn. Làǹtí làǹtí. Ee, làǹtí làǹtí. Iṣẹ́ tí bàbá wa tójú tó ní kí n jẹ́ gbogbo ọmọ wípé káyé fọwọ́ òsì júwe ilé bàbá tó bí wa lọ́mọ. Wọ́n ní a máa bọ̀ lé, wọ́n ní káyé náà ka òsì sọ́ọ̀kan ilé bàbá nínú. Wọ́n ní wọlé, fẹ̀sọ̀ wọlé, ọmọ Ọlálọ́mí fẹ̀sọ̀ wọlé, Portable fẹ̀sọ̀ wọlé, ọmọ Ọlálọ́mí fẹ̀sọ̀ wọlé, Portable fẹ̀sọ̀ wọlé, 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 ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, wọlé, wọlé. Ẹ bá ń gbọ́mọ Ìbàdàn, làǹtí làǹtì, làǹtí làǹtì, ẹ bá ń gbọ́mọ Ìbàdàn, làǹtí làǹtì, làǹtí làǹtì. Ah, Dọ̀kásì ó yẹ ọmọ dùbí ni ó mọ ṣe dùbáì tó mọ ó yẹ kó mọ mo sì ń kọrin fún òwa lè ná mi lówó àbó láwọn sá.
Èmi tí mò ń fọmọ lóúnjẹ ló kàn rọ̀ wá.
Ká mọ́ parọ́ láàrin èmi àti ẹ̀ káyé mọ́ gbọ́ Dọ̀kásì ò láwọn kí mọ́ kọ gbogbo wákà báyìí fún ọ kó wọ́n lè ní ìgbà páńsì. Wàláì ò níwà tó dáa. Gbogbo ní tí Olúbàdàn ní kí.
N yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ dákun o, announcement o. Ẹni tó bá ń fẹ́ mi tí mi ò bá mọ̀, ẹ mọ̀ dá nìkan wà nínú relationship tó pọ̀ dágbẹ́. Lọ dákun, inform mi o, kọ́wọ́ nọ́tì jẹ́ kí n mọ̀. Jọ, Ọlọ́run ò ní bá dáadáa ẹ̀ jẹ́. Jẹ́ kí n mọ̀ pé mo wà nínú relationship yẹn o. Má dá ṣe lẹ́yìn. Tó o bá ń fẹ́ mi, jẹ́ kí n mọ̀ o. Má dá ṣe lẹ́yìn. Tó o bá dá ṣe lẹ́yìn mi, ó lè léwu o. Ó lè lọ dá sí tí ò dá. Pè mí o. Ẹ̀hẹ́n, mo kàn ní kí n jẹ́ kí gbogbo ìyẹn ó lọ náà ni. Inú mi wá dùn wípé evidence na water, evidence na water. Tó bá ti wá dé ojú ṣúṣu kúrò wàhálà, ọba ó mọ kìíní yẹn ṣe, yóò kàn fọ́gbọ́ yẹn sínú pápá kò fọ́gbọ́ yẹn kò. Everywhere go first blow. Ẹ̀dá àwọn díẹ̀díẹ̀ ẹ mú tẹ̀ máa tún bọ̀ kọ́kọ́ Dọ̀kásì. Wọ́n máa ní Àṣàkẹ́ ń purọ́. Ah, Ọlọ́run, ah, bàbá tó bí mi gan ti rí mi bẹ́ẹ̀ wípé ah, mi ì léèyàn. Orúkọ ti padà rò mí, mo bólúwa dúró lọ̀rọ̀ mi. Ah, tàwa kàlítù. Ah, ó ti dáa. Nígbà tí mo wá wò lọ, tí mo wò bọ̀, tí mo wò lọ, tí mo wò bọ̀, mo wá wò pé ah, ah, níyẹn ìwọ, níyẹn ìwọ, ìyẹn ìwọ, ìyẹn ìwọ, ṣe rí bàbá téèyàn bá yáwó sin, wàhálà bàbá dáadáa ni. Ah, bí bàbá èèyàn bá kú, téèyàn bá yáwó sin, wàhálà bàbá rẹ̀ ni. Ó ṣàbíamọ, òyìn ò fẹ́ kókù rẹ̀ ó ráre, èèyàn wá lọ. Ah, tí n bá lè jẹ gbèsè torí bá mi, ah, bàbá dáadáa ni. Àwọn kan ó ju òkú wọn bàbá wọn sí títì ni, ó jẹrà wọn, kódà wọn ò ní lè gbé bàbá wọn wọ̀. Ó mọ̀ ní abroad, kò sí kankan tán tẹ̀ rí lè sọ pé ojú olórí bàbá rẹ̀, gbogbo ẹ̀ padà di játijàti náà ni. Ah, bóyá jáwó sí bá tèmi kí n lè rójú olórí rẹ̀. Gbèsè làwa fi ń sọlá, mélòó lára mi. Káró sọ wọ́n di káró di mọ́ sọ, káṣá ti wà credible rẹ̀ ní yá wa lówó, ìyún lọ bá wọn. Jésù, ẹ mọ̀ kú iṣẹ́ o, ẹ mọ̀ kú dáláre mi o, ẹ mọ̀ ṣeun o, ẹni aròbí ò lè pàgọ́ tó wá padà kọ́lé arárinrin níjọ́ kìíní àná tí mo gbá bọ́ gàrí dé, wọ́ Ọlọ́run, ó wá ní kó protect mi ni, ó ní kí n lọ bẹ̀rẹ̀, ó ní kí n padà lọ jókòó, ó ní tó o fẹ́ fún mi gan ju yẹpẹ̀ tí òkun lọ, tèmi tí èrò bóyá abọ́ gàrí kan ni mo nídìí, ó wá ní tí mo wọ́ọ̀tì níwájú ìwọ lọ, olójú yẹpẹ̀ tí òkun lọ. Kábíyèsí ọba ṣèyí òwú, ọba adániláre, mọ̀ sí ẹ̀, mo mọ̀ dúpẹ́, ìdáwọ́ burúdú yẹ ìdúró, mo ṣàánú mi lọ, wọ́n jẹ́ ń tẹ́, wọ́n jẹ́ ń tí ìjọba ara yóò ṣe kí ni wọ́n jọ ń yẹ̀yẹ́ mi. Àní ṣẹ̀sín nílé lóko, nínú ilé, níta gbangba, àní fàgbàrá rè.
Do you want strawberry?
Ọlọ́run wa ó ṣàmì ni.
Àmì o.
Ẹ ò ṣe ọkọ, ò ṣe ìyá mi, èyí táyé ṣe á bá mi dáa fún ẹ.
Do you want strawberry?
Wàá ṣoríire ẹ, wàá lálùbáríkà. Gbogbo ní téèyàn bá ní lọ́wọ́, kán dákun, kán dákun, kán bá fọ́n ta. Kódà mo lè fi nọ́mbà bàbá Tinubu, mo lè dọ́gbọ́n hint ẹ̀ sórí story mi lórí Instagram, ẹ̀ mọ̀ sọ, mo lè mọ̀ kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan tí n fi kọ́ pé mo lè mọ̀ kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, kí n kọ́ láàárọ̀, kí n kọ́ lálẹ́, kí n kọ̀ọ̀kan láà, kí n kọ́ náà, ẹ mọ̀ ká, ẹ mọ̀ kó bẹ́ẹ̀ kí n tẹ̀lé mọ̀ rí nǹkan tẹ́ tó bá ti wá pé ẹ dà sí bàbá, ẹ dà sí bàbá, ẹ dà sí bàbá. Mo lè mọ̀ kọ́ Ọlọ́run, mo lè mọ̀ kọ́ one, two, three, four tí ó fi pé tó ti yé. Kò sí ọkọ mi. Ọlọ́run bá ń dúró tì ọ́, Ọlọ́run bá ń wà pẹ̀lú rẹ̀, ó soríire, ó làlúbaríkà, ọba ó lọ́wọ́ rẹ̀ lẹ́yìn Ìdààmú.
Àmì.
Ọlọ́run bá ń wà pẹ̀lú rẹ̀. Ó ṣe, mo dúpẹ́, ó ṣe o, mo ṣe o, ṣé tó tiẹ̀ mọ́ bẹ̀ mí wò, Dọ́kàsì dákun tó ń bọ̀ ní Greenwich Odeon Cinema.
Before nǹkan.
Àdàfún ìyá mi. Ẹ wá wo Return of Arinzo. Ẹ jọ̀ọ́, ẹ wá wo Return of Arinzo. Kí gbogbo wa ká jáde, ẹ mọ̀ jáde ńlé.
Ẹ mọ̀ jáde ńlé, ẹ mọ̀ jáde, ẹ mọ̀ téèyàn bá ti lè lìkì mọ́lẹ́jù náà lè mọ̀ affect mental health o.
Ti Manchester yẹn gan, àjọ máa gbogbo alájọ ń lọ bẹ̀rẹ̀.
Ìwọ náà bọ̀. Yóò sì dùn ó, yóò dùn ó. Èmi lè ní ìbáyìí nísìnyí, èmi tiẹ̀ fẹ́ rí, mo fẹ́ rí àwọn gbogbo àwọn celebrity yẹn, kí n gba nọ́mbà gbogbo wọn. Èyí tó bá ṣe é dókáwò ó dóun tiwa, ká gba owó lọ́wọ́ rẹ̀.
Torí mo gbọ́ tí
Èyí tó bá sì ṣe é tọ́ra wa lè yáwó lọ́wọ́ rẹ̀. Ẹ lọ gbá kàǹtì ẹ wá, àwọn sọ ni àṣẹ ń bẹ lẹ́nu. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, kí ni fi ṣèyàn? Àwọn sọ jáde ní fàì. Kí ló kọrú wa yìí?
Mo gbọ́ tí kan nu wọn sọ pé àgùdọ̀ wa Manchester à ń bọ̀.
Ah, ah. Ṣé ní sùúrù bá owó yìí mọ̀ wọ́n, ó mọ ẹ̀rù kì í bọ̀ wọ́n ni wọ́n ní ọmọ wà bí kan tó wá lọ, ẹ̀rù ó ń bọ̀ ni. Àmọ́ sì bẹ́ẹ̀ o, tó bá ti ní ọmọ wà bí kan mọ́ lọ, dákun torí Ọlọ́run. Ní ìkàwé tó pọ̀ o, ní ìníṣẹ́ lọ́wọ́ o, ìlówó tí lè gbà lọ́ọ̀yà sọ̀rọ̀ bọ́ọ̀ náà ló ràn mí lọ́wọ́ ní tèkínní tó o bá ń dáwó tá a fi gba lọ́ọ̀yà, ò ní sórí burúkú o, mọ́ lọ bí wọ́n bá ní àmọ́ wà o, yá jókòó lé o, tí o gbọ́ ìyá mi, ó dáa fún ọ tí Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́, ò ní dààmú, ò ní ọmọ rẹ ò ní sáà rẹ kò ní kú.
Mo ṣe ń kó BTC jẹ.
O ṣeun, mo dúpẹ́. Bá ń gbé ọba dání tó o bá ti ń bọ̀ kí n lè bùlẹ̀kẹ̀.
No, no, no. Ah, mo need láti flex lálẹ́ yìí níṣẹ́. Mi ò gbé, èmi fúnra mi nìkan ni mò ń dábọ̀ party. Mi ò gbé ẹ̀wọ̀n kan
Ìyẹn ló jẹ́ kó ní gbọ́ba dání mi ní bùlẹ̀kẹ̀.
Mi ò gbọ́ ọba dání. Gbogbo afẹ́jọ lọ gbádùn ayé wa lálẹ́ yìí ni. A ní dáàmú.
Ó dáa, ó gbà. Tó bá jẹ́ pé bó ṣe nínú tẹ́lẹ̀ lọ́dá customer oní 3:30 ló ń bọ̀ wá.
Mo ń bọ̀, mo fẹ́ sọ̀rọ̀ àmúbọ̀ yẹn. Let me just quickly talk about that.
Sọ̀rọ̀ ẹnì kankan.
All right.
Mo sọ̀rọ̀ èèyàn kankan mọ́ wọ̀rí. Ìwé ṣé o mọ̀ pé yóò gbọ́ tèmi o? Ó mọ̀ pé ò gbọ́ tèmi. Ó mọ̀ pé ò gbọ́ tèmi. Bí mo ṣe ń bọ̀ ọ́ sọ ni táwọn kọ́ fún ọ tó mọ̀ parẹ́. Táwọn kọ́ fún ọ mọ̀ parẹ́. Ṣé o ti bẹ̀rẹ̀?
Ó dàbọ̀, bye. Máa lọ. Ẹ jẹ́ kí wọ́n máa lọ. Okay. You see, in this life, when something is happening, always find out the truth before you react. Always what? Always find out the truth before you react. Last week, wọ́n lọ bá Amẹ̀bọ ní orí Instagram. Ó tẹ̀lé off, wọ́n jọ búra wọn, wọ́n jọ ṣe. Hold on, oya, come. Àṣà ti jẹun. Oya, come. Come. Come on. Yeah. Yippee. A ti jẹun, a ti yó. Àbí bẹ́ẹ̀ kọ́? A ti jẹun, a ti yó. Yeah, sit down. Oya, face your tummy. Hold on. Yeah, gbà. That's it, good boy. Okay, so wọ́n jọ búra wọn, wọ́n jọ fúnra wọn ní gbàsgbòs and all of that. After that, Amebo obviously felt like, oh, pé ṣóun ni Wọnúọlá bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọnúọlá gbé ṣépè pé kí ló mean by pé ṣé òun lòun bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, pé ṣó fẹ́ ṣe orí burúkú, ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni. Pé as a matter of fact, ṣe bóun ti òun ti wá bá nínú inbox rí gbogbo ìgbà tó máa máa blog Priscilla, tó máa máa join picture ẹ̀ together, pé òun ti sọ fún pé wá, you are the one causing all this problem, most especially nígbà tọmọ yẹn fẹ́ ṣe wedding. Ìwọ ló ń fa gbogbo wàhálà yìí. Oh, there is no point of view pé kó máa mú, wàá mú kínní Lizzy, wàá jọmọ́ ti Priscilla, wàá máa ṣe. Of course that one will react, àbí ṣé kò ní react? Pé ìwọ ló ń fa mọ́ wàhálà, pé manipulator ni, ó máa ń cause problem lórí cyber. Òun àti wọn ṣàjọ búra wọn, wọ́n jọ fúnra wọn ní gbàgbós and all of that. Now, because of what happened, Amebo now felt like, oh, òun fẹ́ ṣe kíni, òun fẹ́ gbá return back fún Wọnúọlá. Ó wá lọ sọ fún Esabod pé Wọnúọlá ń bú Esabod lórí TikTok. Meanwhile, kò sí anything like that to happen. Wọnúọlá never staged any show fún mọ̀mọ́ wọn lórí TikTok. She never spoke about mọ́mọ́ wọn lórí TikTok. All she spoke about was that that's pé is a lie. She was there. That she knows that Dorcas did not go to any prison.
Òun pé ta ló ń sọ, àwọn òun náà sọ pé Dorcas lọ prison, pé prison báwo, lẹ́yìn tó máa wà lórí fóònù pẹ̀lú and all of that. And that was when Mama wọn now came out and she started attacking Wonuola that did nothing, because Amebo went ahead láti lọ manipulate ẹ̀ pé ó ń bu. Meanwhile, òun ò mọ̀ pé Wonuola àti Amebo wọ́n ti jọ bára wọn jà lórí Instagram. Òun ló fa orí burúkú tí Amebo fi wá pé kóun lè lo ọ̀dọ̀ òun láti fi bá Wonuola jà. You know, a lot of them, they do that a lot. Like bírú Wọlé Adégbèrò ń sìn. The story between Wọlé Adégbèrò and Wọnú, it's a deep one that I have all the evidence for that I know about. Well, this is the same Wọlé Adégbèrò that has not been with Mama wọn for God knows how many, a year or two or so, maybe more. But now, because ó ti rí pé mọ̀mọ́ wọn fẹ́ bá Wonuola jà, òun náà ṣe kíni, ó múra, ó lọ ṣe kíni, ó lọ join, ó lọ parọ́ mọ́ Wọnú ń bẹ̀, because they know pé ó máa ń easy láti lo ìyá wọn láti ṣe kíni, láti fi bá any of their enemies, láti fi bá jà. The same way tí Amebo ṣe máa ń ṣe àwọn packaging olórí burúkú ẹ̀ lórí wall ẹ̀, tó máa manipulate, tó máa ṣe gbogbo dáadáa yẹn. So that was what happened. Wonuola never called anybody to apologize. She did not call Esabod to apologize to Esabod. It was this lady called Stella. Stella yẹn wà ní Island ńbẹ̀ yẹn, mi ò rántí orúkọ àǹtí yẹn. She's a nice person anyway. Stella something. I can't remember her second name, okay? But I know her name is Stella. Òun ló wá pé Esabod pé kí Esabod kó má bá Wonuola jà, because she, that Stella person, called Wonuola and told Wonuola to please ignore Esabod, pé òun ò fẹ́ jẹ́ kó jà kíníkan kíníkan. So Wọnú dẹ̀ sọ pé òun ti gbọ́, pé òun ò jà. She never apologized to Esabod. Kí ni nǹkan tẹ́sàbọ̀d máa ṣe nígbà tóun jáde? Ó ní Stella pé, ó ní pé ẹnìkan ní Dublin bí pé òun pé wá bẹ̀ òun pé kí ipe Wonuola ti bẹ̀bẹ̀, which never happened. But ṣé kò yẹ kí ìyá kó find out ohun tó ṣẹlẹ̀ láàrin Wọnú àti Amẹ̀bọ tó wá ń parọ́ ipò kè pé wọ́n ń bú òun? And that's what they do. They are very good nínú Ewúrẹ́ Nation orí burúkú wọn yẹn. Tó bá ti fẹ́ jẹ́ kí ìyá wọn bá èèyàn kan jà báyìí, wọ́n máa wá kínní yẹn wá, because they know she is so easy to manipulate, just the way táwọn màálù ṣe máa ń direct ìyá wọn. Ẹ̀rín sìn àwọn màálù sọ pé Wọnúọlá kò kàwé, kò ṣe nǹkan kan, kìnìkan ní irọ́ ní kìnìkan ní ọjọ́ wo kọ́ ẹ, ọjọ́ wo náà kọ́ ẹ̀ tó bá bla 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 bla, story for the gods. Meanwhile, everything tí àwọn ṣe ń bẹ̀ yẹn, tí mọ̀mọ́ wọn bá fẹ́ wá bú Wọnúọlá, that's what she will come and use to come and abuse Wọnúọlá. Ipe kò kàwé, kò ṣe kankan, kò ṣe kìnìkan. How is that paperwork that was sent to mọ̀mọ́ wọn, is that one a court letter? Like, are people not learned to the level pé kán mọ̀ pé that particular paper has nothing to do with court? She's only saying that you should desist from defaming her. It is just like, it's like a warning letter, a warning that you should please desist from doing so, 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 A, B, C, and D. And if you refuse to, then she will probably take legal action. Gosh, like, why do people behave like illiterates? Even the ones that are saying they're claiming that they are learning, they are still behaving like illiterates as well. Ní ìgbà tí Wọnúọlá tó ṣe let the same letter tó ṣe fún ọ̀gá àwọn màálù lọ, did Wọnúọlá not use, did she not sue their boss? Of course she did. So why would you say that anything she's sending to Mama wọn is a lie? Why did you say it's a lie? Did she not sue ọ̀gá títí wọ́n bẹ̀ yẹn with a similar letter? Did the matter get to court, yes or no? Did they go to court with one another, yes or no? Ẹ ẹ̀ dẹ̀ máa nírònú, ẹ máa nírònú náà. Nǹkan tó mú ọ̀gá títí yín tó fi jẹ́ pé wọnú kọ lẹ́tà sí, tó dẹ̀ ṣe kíni tí lẹ́tà yẹn tó jẹ́ pé wọ́n jọ lọ sí kóòtù on that letter for real. What makes you think that ipò kè pé this letter tó kọ́kọ́ fi fún mọ̀mọ́ wọn ní warning for now, kí ló mú yín think pé kò ní end up kó jẹ́ ọ̀rọ̀ kóòtù later later? Anyway, tó bá ti fẹ́ lọ kóòtù, ẹ jẹ́ kí mi mọ̀. Dublin ò jìnnà sí bí o kò dé lè cost mi ju £100 lọ. Èmi máa tẹ̀lé wọn wá kóòtù, kò kàn kí ló kan rí èmi ayọ̀ àdá. Mo fẹ́ wá fojú mi ràn ni. Ó dàbọ̀, màá máa bá yín sọ̀rọ̀ later. Ẹ má gbàgbé Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ support ẹ, kẹ́ ẹ ran arákùnrin Mr. Lanre yẹn, ẹ ràn án lọ́wọ́ tó bá wá sínú mind yín. Account details ẹ máa lọ get ẹ so that next time tí n bá wá online, because I don't have it at hand right now, but I'll get it next time tí n bá wá online. I will equally put his details there so that if you feel like you want to assist him in any way, if you feel like, you can go ahead and do so. Thank you for watching. God bless you. Don't forget, ẹ patronize wa ní Goldwem Ìyá Ìjẹ̀bú. Ewé àtegbò tó ṣe kíni, tó ganran òun ni òun ṣe kíni, òun là ń tà ní Goldwem Ìyá Ìjẹ̀bú. Kò sí irú ewé àtegbò tó fẹ́ tó ń ṣara lóore, tó ń ṣe gbogbo èmi ni ó ní arthritis ní o, low libido ní o, diabetes ní o, Goldwem Ìyá Ìjẹ̀bú. Ọba ń bò lọ́nà, ọba tí ń dìde fúnra rẹ̀ sí yẹn. Like, he can literally get up by himself. He can, if you lay him down, he will get up and he's getting up by himself. Hello. Why is everything going into your mouth right now? Huh? Why is everything going into your mouth right now? Everything goes into your mouth. Yeah, take this one. So ẹ patronize wa ní Goldwem Ìyá Ìjẹ̀bú. Ẹ má gbàgbé Golden Eden Cosmetics for all your skincare products. Màá tún padà wá later. Màá ṣe show lé ní ó lè tóbi show márùn. Torí gbogbo àwọn etí mi tí dáhùn. Mi lọ wo look around àwọn tó bá bú mi ẹni mo ní time lénìí. And before kí n tó wá jáde. Ah, ṣé mo ní time lénìí ṣá? We are going out soon. Anyway, thank you for watching. God bless you. I'll speak to you later. Bye bye.